Ẹ kú dédé àkókò yìí o. Ẹ kú ọjọ́ 2 sí 3 o. Sálàáfíà lẹ wà o. Ṣé ayọ̀ ni mo bá yín o? Ẹ kú ìlú o. Ẹ kú ìlú o. Ṣé wà dáadáa? Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Ẹ kú àtijọ́, ṣe dáadáa ni? Ṣàlàáfíà lẹ wà, gbogbo lè ń kọ́ o. Òtútù mú díẹ̀, ká má parọ́, ó ń gbá lára mi. Òtútù yẹn ń gbá nínú ara mi gidi gan. Tẹ bá ṣe ń darapapọ̀ mọ́ wa, ẹ bá like ètò wa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn eléré ibú ń bẹ ń bí. Ẹ má máa send emoji ẹkún. Go away. Èwo ni emoji ẹkún? Ẹ dẹ̀ máa send emoji ẹkún. Ẹ mọ̀ tí mo fẹ́ ṣe, ẹ tí sọ̀rọ̀. Ẹ send emoji ẹkún kan help yín. Ẹ lọ ṣiṣẹ́ náà. Èwo ni emoji ẹkún? Ẹ dẹ̀ máa send emoji ẹkún. Ẹ mọ̀ tí. Ẹ̀yin náà ẹ ṣiṣẹ́. Everybody, ọdún tá a wà yìí, ẹ tún fọdún tuntun máa tọrọ bárà kiri. Ẹ̀yin náà wá nǹkan kan ṣe. Gbogbo owó tẹ̀ ń tọrọ kiri tó yẹ kẹ́ bó ṣe ọjà kan lẹ máa fi máa ṣe. Tán bá fún yín káàkiri náà, bọ́n fún yín náà, bọ́n dá yín, bọ́n dá mi náà lóko òwò náà. Ẹlòmíì náà ò tún kò ní lo owó yẹn sí nǹkan tẹ́ fẹ́ kí wọ́n lò fún. Torí pé wọ́n ti believe nínú bárà àti tọrọ kiri yẹn. Kẹ́ ẹ fún wọn ní owó, kẹ́ ẹ dá wọn lókòwò, kẹ́ ẹ fún wọn, kẹ́ ẹ ṣí ṣọ́ọ̀pù fún wọn, kẹ́ ẹ ra gbogbo tó bá fẹ́ sínú ṣọ́ọ̀pù yẹn. Wọ́n ó gbé ṣọ́ọ̀bù yẹn tà, wọ́n ó tún wá máa tọrọ bárà níta ni. Nígbà bá ń tọrọ bárà lọ́dún tuntun, èmi náà nídìí ìrànlọ́wọ́. Bóyá lẹ mọ̀ pé mi gan ìrànlọ́wọ́ tèmi gan ní kọjá ń tẹ̀yìn gan rò yẹn. Èmi gan nídìí ìrànlọ́wọ́ tó pọ̀. So ìrànlọ́wọ́ tèmi gan nídìí pọ̀. So àjọ nídìí ìrànlọ́wọ́ ni o. So bó ṣe jẹ́ nìyẹn. Kọ́lọ́run kó ran gbogbo wa lọ́wọ́. Tí ẹ bá ṣe ń darapapọ̀ mọ́ mi, ẹ bá mi like, ẹ bá mi love, ẹ bá mi share. Ẹ má mind àwọn tó ń ṣe jágbajàgba o. Wọ́n ń ṣòṣì gidi gan ni. Wọ́n dẹ̀ ń threatening. Threatening yẹn gan pọ̀. So òṣì jágbajàgbara ataramárayọ̀ tí ẹlòmíì ń ṣe. So èmi dẹ̀ ni mo ní opinion mi lórí ní tí n bá fẹ́ ṣe. Torí wípé nígbà tí wọ́n petition, tí wọ́n forúkọ tèmi sínú àwọn tó fẹ́ kidnap Wùmí, tó forúkọ tèmi sínú àwọn tó ń gbé ọmọ rẹ̀ ṣépè, ó dẹ̀ rí lórí ètò tèmi pé mi ò gbé ọmọ ẹ̀ ṣépè, mi ò threaten ẹ̀ pé mo fẹ́ kidnap ẹ̀. Tí àwọn team ẹ̀ àti lọ́ọ̀yà rẹ̀ tí wọ́n dẹ̀ rí fídíò ibi tí mo ti threaten àti voice note àti audio record náà ló ní lọ́wọ́ tí ò dẹ̀ tí ì gbé jáde, tí wò dẹ̀ lọ jà ń bẹ̀ pé arábìnrin yìí kò síbi tó ti threaten ẹ̀ pé òun fẹ́ kidnap ẹ̀, pọ́n máa jí ẹ gbé, kò tiẹ̀ sọ rí lórí ètò àbò tiẹ̀ ṣépè fọbẹ̀. Èmi wá gbé ìgbésẹ̀ tèmi, ẹ wá ń ṣòṣì sókè mi fi wọ́n lẹ̀kan máa borúkọ tèmi jẹ́. Orúkọ tèmi wá important sí mi. O mọ iye owó tí mo ná kí n tó build orúkọ mi. O mọ iye èpè tẹ́ ẹ gbà, ẹ mọ iye attacking, ẹ mọ iye gbàǹsgbòs tẹ́ ẹ jẹ tó so èmi dẹlẹ́hà sínú ilé. Àbọ̀ ọ̀rọ̀ ọlọ́wọ́ bá bí èmi ò lè free bí wọ́n ṣe ń free nígboro. Mo pọ́n bá mi ṣépè fún mi, mo pọ́n bá mi di ẹlòmíì yín. Èmi á free bí wọ́n ṣe ń free nígboro, èmi á máa complain. Ntí ìwọ rí ni wọ́n ń jẹ, ntí wọ́n ń ṣe ni wọ́n ń ṣe. Èmi ò lè rìn bí wọ́n ṣe ń rìn nígboro. Kémi tó lè torí pé mò ń build orúkọ tèmi nígbà náà. Mo wá make orúkọ tèmi kan, ẹ̀yìn kan wá kórí burúkú wá, ó pọkọjà ayé tán, ó lóun fẹ́ máa, ó fẹ́ máa sort up ẹnu tèmi. Ṣé mi mo kó bá yín ni? Tí opinion mi ò bá tẹ́ yín lọ́rùn, ẹ̀ dẹ̀ get fuck off now, kẹ́ ẹ̀ dẹ̀ get out. Kò sí tó lé nú ẹ̀ náà. Ẹ dẹ̀ máa bí opinion tèmi àti ẹ kò lè papọ̀. Tí tèmi ọ̀tọ̀, tí yín ọ̀tọ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Kí n máa wò yín níran, kẹ́ ẹ mọ borúkọ tèmi jẹ́. Torí pé ẹnìkan fẹ́ lọ já dúró, ó fẹ́ lọ já dúró níbì kan, ó pa dúdú rọ́ yẹn. Ṣé wọ́n lè gbà ọ́ mẹ́ ẹ̀sùn burúkú tó fi kàn yàn wípé mi fẹ́ kidnap orúkọ tèmi náà ọ̀gbọ́n gbà tí wọ́n ń pè nínú press conference? Àbí gbogbo list petition yẹn kọ́ ló máa kó lọ bí tó ti fẹ́ lọ já dúró? Àbórí yóò pé Kémi wá máa wòran kán máa borúkọ tèmi jẹ́ lọ. Èmi ò lọ́mọ. Lọ́jọ́ iwájú, àwọn ọmọ tèmi ò ní rí lọ́jọ́ iwájú gan, lọ́jọ́ ọ̀sìn, nítorí àwọn ọmọ tèmi, ọmọ tèmi ti ń lo social media. Fọ́sùn mi mọ̀ nǹkan pè ní social media. Kó wá máa rórúkọ yẹ́ ẹ̀bọ́n ṣe ń bàjẹ́ pé àkàsọ kidnapper nìyẹn. Àbọ̀mọ̀ pé ó lè borúkọ te, ó lè ba image tèmi jẹ́ níbi tèmi wà. Kémi wá máa wò yín níran, kí n mọ fọ́ra yín lójú pé ó fẹ́ lọ dá dúró. Kò ní dáa fún, kò ní yẹ yín, kò ní rẹ̀ gbá fún yín. Òfò lẹ́ máa ṣe dànù. Rò kàn ń ṣépè fún gbogbo yín papọ̀. Ẹ dẹ̀ máa sọ kọ́tọ̀kọ́tọ̀ lẹ́nu, ẹ má máa sọ fáwọn èèyàn pé shut up, don't talk, leave them, don't mind them, leave them alone. Oh, kí n leave them alone, kán borúkọ tèmi kẹgbà tí wọ́n ń ṣe ìwòsàn lọ́jà fún mi lọ́hùn. Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní threatening, ẹ̀ ń ṣe jágbajàgba, ẹ̀ ń ṣe rádaràda, ẹ̀ ń ṣe rédèrèdè, ẹ̀ ń ṣe rándanrandan. Tàbádẹ̀ wá ń wò yín, ẹ rò pé bóyá ẹnìkan ò lè ṣe kinní kan. Èmi máa ń take action lórí nǹkan nǹkan. Àwọn tó ń fọ̀rọ̀ wọn falẹ̀ ni, wọ́n ń fọ̀rọ̀ falẹ̀ ni. Ẹ wò àtijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, wọ́n ń fọ̀rọ̀ falẹ̀ ni. Ẹ wo orú àná, bàbá Mohbad ṣe, ó ṣe conference lórí pé wọ́n ń threatening pé òun ò lè súnlé because kó máa pe àwọn èèyàn lórí fóònù, mo ń lọ sílé bí lẹ́nìí, mo ń lọ sílé bí lọ́la, pẹ̀lú pé kinní kan. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń waste owó? Hòtẹ́ẹ̀lì ló ń sùn káàkiri because òun ò lè súnú ilé, kò lè súnú ilé, ó ń sùn káàkiri káàkiri, ibi tó bá rí ló náwó sí tó fi ń sùn kiri. Ó kì í jẹ́ kó ń polongo síta gbangba, kó ń ṣe press conference síta kí gbogbo ayé lè mọ tó ń go through láti tí Wùmí ti ń threaten ní ayé òun tó pe fóònù. Ṣé bẹ́ẹ̀ tí gbogbo yìí di àbẹ́tí yín ò di? Ṣé yín ò sí nínú ayé ìgbà tí Wùmí pe fóònù, tó pe fóònù bàbá ọkọ rẹ̀? Ẹ̀yin tẹ́ bá support Wùmí lórí ìwà tó wù, ọmọ àlè ní olórí burúkú pọ̀ jù nínú yín gan. Ẹ̀ nílàákàyè rárá ni. Sọpọlọ yín ti ló ṣe yẹ ní, sọpọlọ yín ti dàrú ni. Mo wá rọ́pọ̀lọpọ̀ nítorí pé má nìyẹn lọ sí press conference, ó sọ opinion rẹ̀. Ṣé Wùmí sọ ọ̀rọ̀ jáde? Àwọn tó wà nínú ilé, kò sí kankan nínú wọn tó sọ̀rọ̀. Ẹ ti ẹ̀rọ inú ọjọ́ àti sun ẹ̀rọ inú ìkúnlẹ̀ àbíyamọ rárá ni. Ókè ní bàbá Mohbad ò dá, fine, èmi náà bá yín gbà bẹ́ẹ̀ pé bàbá Mohbad ní lọ́wọ́ òdìsẹ́rù bọ̀. Ṣé nínú gbogbo ọ̀rọ̀ tó wá sọ yẹn, kò wá sí point kankan tí wọ́n lè sọ̀rọ̀ lé lórí ju pé kó máa ṣépè fún lọ, pé kó máa attack ẹ lọ? Yes, bàbá Mohbad ní lọ́wọ́, yes, àgbà bọ̀. Ṣé nínú ọ̀rọ̀ tó wá sọ, kò wá sí point kankan bẹ́ẹ̀? Ìkànnì yín, ẹ̀ ṣàbíyamọ. Yes, bàbá Mohbad ò da, alẹ́ mi àti ẹjọ́ gbà ni. Ṣé kò wá sí point nínú ọ̀rọ̀ tó sọ látijọ́ tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀? Sọ nínú àwọn Wùmí àti Àdúrà ní o àti Dàrósà ní o, ta ló fún yín ní tangible reason kan àti tangible evidence kan nínú ilé yẹn pé nǹkan báyìí ló ṣẹlẹ̀? Nobody. But bàbá Mohbad sì rí àwọn point kan mú wá lẹ́ni tí ò bá wọn gbélé. Ìyá Mohbad gan tó ń gbé nínú ilé bẹ̀yẹn tó lọ bẹ̀, kò rí ọ̀rọ̀ kan sọ. Owó ni Wùmí, ẹni kan mọ́ question rẹ̀. Ṣé ìṣàbíyamọ ni? Ṣé ìyún kì í ṣe abiyamọ ni? Ṣé kìí ṣe abẹ́ obìnrin? Ṣé kìí ṣe pé ọmọ jáde lára yín ni? Kí ló tún máa ń ṣe ẹ̀yin obìnrin míì gan tẹ́ ẹ̀ tiẹ̀ máa ń gbèsè irọ́ lẹ́yìn gan? Mo máa ń wo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ máa ń gbèsè irọ́ lẹ́yìn. Mo máa ń rí i pé ìtàn bá wádìí yín dáadáa, ìdọ̀tí wà ní ọwọ́ yín. Ntẹ́yìn náà lè ṣe fún ọkùnrin, ntẹ́yìn lè ṣe òun lẹ̀ máa fi ń wé tẹlòmíì. Torí téèyàn bá wádìí yín dáadáa, definitely ntẹ́yìn gangan lè ṣe nìyẹn, ìwà tẹ́yìn gangan lè wù nìyẹn. Kò sí nǹkan kan tó jọ ń bẹ̀, ìwà tẹ́ ẹ lè wù nìyẹn. Because I don't know the reason why. Ha, kí la gbé lọ, kí la gbé bọ̀? Èmi rí yín nírí wípé ìwà tẹ́ ẹ lè wù ní, because èèyàn tó jẹ́ wípé ẹ̀yin tó jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀, ìwà tẹ́ ẹ lè wù nù, ìwọ́wọ́ tí yín gangan ò da. Tán bá wádìí yín, ìwọ́wọ́ yín ò da. Tán bá tọ́ yín wò, ìwọ́wọ́ yín ò da. Ìwọ́wọ́ yín kù díẹ̀ káàtó. Ẹ dọ̀tí torítorí, ẹ dọ̀tí tẹnutẹnu, ẹ dọ̀tí tọwọ́tọwọ́, ẹ dọ̀tí tọkàntọkàn. Gbogbo aláwà níbi ìgbà tá à ń polongo pé kí ló ṣe ìmọ́lẹ̀, gbogbo aláàlẹ́ sùn láàlẹ́ wò, because ọ̀pọ̀lọpọ̀ yóò kì í ṣàbíyamọ. Kò sí tó kàn yín pẹ̀lú àmọ́rí ìbá àkú lọ́rọ̀ tìyín. Àmọ́rí ìbá àkú ni kẹ́ ẹ flag page mi látòní dọ̀túnla. Ìyẹn túmọ̀ sí pọ̀rọ̀ tèmi nìkan ló ní ìtumọ̀ ní gbogbo àwọn tó sọ̀rọ̀ lórí social media. Àwọn tó sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀, definitely ọ̀rọ̀ Tenny Ọmọlógo is the best. My own points, my own evidence and everything is báyìí ni. Ọba ń gbọ́, ó gùdù ni, kédákédà, ó gbá ski gidi gan. Ìyẹn mi pé ọ̀rọ̀ mi nítumọ̀. Tí ọ̀rọ̀ mi ò bá nítumọ̀, Àwọn tó ń sọ̀rọ̀ ibà ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ ń sọ̀rọ̀. Kí ló tẹ attack Tẹ́ni Ọmọ Ológo? Why are you attacking my page? Mo ṣe show níjẹta, ẹ lọ fi show yẹn sínú, ẹ lọ report show mi, post show tí mo ṣe lálẹ́ ẹjọ́ tí mo fi ń sùn lọ sórí bíbà. Èébú wo ni mo bú lálẹ́ ẹjọ́ náà? Ọ̀rọ̀ wo ni mo sọ ẹjọ́ náà? Ń wò sọ kankan, ń wò sọ ǹtí ẹ̀ tí sọ̀rọ̀ rárá, torí mo ṣẹ̀fẹ̀ sọ̀rọ̀ ni, ǹtí sọ̀rọ̀ rárá. Ẹ mú fídíò yẹn lọ report yẹ. Fídíò yẹn wá, ó wà níbi tẹ́ ẹ report yẹ sí. Ẹ report fídíò yẹn náà, ẹ report yẹ, ẹ report fídíò yẹn. Àmọ́ pé mi rí ni mo rí. Tí n bá ti fẹ́ jáde sórí Facebook, màá máa delete, delete, delete ni. Kí n tó lè upload fídíò ń gbà mí, á lọ rẹ́rẹ́rẹ́, á pẹ́ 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 pẹ́, ó máa ń pẹ́ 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 kí fídíò tó upload. Ebi ṣí ọwọ́ yín la bá ń bẹ̀. Ṣẹ́yìn wá rò pé mi kí ẹ̀? Èmi ò kí ẹ̀. You think I care? Oh. Ẹ̀yin arìndìn, arìndìn ló pọ̀ jù nínú yín. Arìndìn grammar school, òpònú, òpònú, òpònú secondary school níyín. Ẹ̀yin oní complainant tẹ́ ń complain lórí fídíò tí mo ṣe ń jọ́ náà àti damage character tí mo ṣe, tí mo rí pé dààmú bá ayé yín, ẹkún bá ayé yín àti ọ̀fọ̀, ìṣòro bá ayé yín, yà ìṣòro, ìṣòro, ìṣòro tó nípọn, ìṣòro tó nípọn ó bá ayé yín, tó jẹ́ pé ẹ ń rò wípé bo lẹ lè sọ ẹrù ayé yín kà, tẹ́ ẹ̀ mọ̀ bí tẹ́ ẹ lè sọ ẹrù yín kà, ẹ mọ̀ bí tẹ́ ẹ lè gbé kà àfọ̀dọ́ Tẹ́ni Ọmọ Ológo. Ṣé Tẹ́ni Ọmọ Ológo ló ń sọ̀rọ̀? Àbí ìṣòro yín ni pé ìṣòro pépà tí mo gbé, tí mo ṣé pépà tó lọ damage character tí mo ṣe, òun gangan nìṣòro yín, gbogbo viral pé news gbé Tẹ́ni, pépà gbé, àbí pé mo lọ já irọ́ yín níbẹ̀? Ṣé yẹn nìṣòro yín? Àwa wí tán, ẹ̀yin kan jáde látijọ́ tí ọ̀rọ̀ mọ́lẹ̀ ti ṣẹlẹ̀. Èmi fẹ́ bí ìwọ tó jábí amọ́ kó jòkó kó máa fetí ẹ̀ gbọ́. Ṣé ìwọ lè bí mọ́lẹ̀? Yes, ẹni bàbá Mohbad ò kì í ṣàbíamọ, èmi náà gbà fún yín bẹ́ẹ̀, torí wípé àsìkò tó yẹ kó sọ̀rọ̀ kò sọ̀rọ̀, ó dẹ̀ lọ́mọ ló ní kó má sọ, gbogbo lọ́mọ ló ní káwọn má sọ. Ìgbà tó ọmọ kú tán kọ́, fine, ó sàtì ẹ̀ ń rí nǹkan kan mú. Kí ni rísì tí ìyá Mohbad ò lè jáde? Ìbéèrè láàrin èmi àti ẹ. Wùmí ní wọ́n sá àti pa, kí wọ́n open trophy wọn. Ta lẹni tó pa tí Wùmí ń sọ nípa rẹ̀? Ta làwọn tó pa tí Wùmí ń sọ nípa wọn? Ìbéèrè ni o, torí ìbéèrè ò dẹ̀ fàjà. You get it? Ìbéèrè ò fàjà. Ìgbà míì wà tó jẹ́ pé ẹ̀yin lè ronú pé bóyá ọ̀rọ̀ tẹ̀yin sọ, ó lè má bá ọ̀rọ̀ tèmi lè má jọ tiyín. Ṣé you get it? Ọ̀rọ̀ tèmi lè má jọ tiyín gbà míì. Kẹ́yìn dẹ̀ wò pé ọ̀rọ̀ kí ni ń sọ, ọ̀rọ̀ kọ́tàkọ́tà ni Tẹ́ni Ọmọ Ológun ń sọ. Ìdí ni pé yes, tí mo mọ̀ pé ẹni tó bá dẹ̀ ń sọ̀rọ̀ kọ́tàkọ́tà, ọ̀rọ̀ rẹ̀ ò kì í jọ, ọ̀rọ̀ rẹ̀ ò kì í jọ láwùjọ, kò í dùn létí, ṣùgbọ́n ó sì máa nítumọ̀. Ṣùgbọ́n gbogbo orí burúkú tẹ́ ẹ ṣe kù, mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wá tẹ́tí, kẹ́ ẹ wá gbọ́ wọn bá. Quick show ni mo fẹ́ ṣe. Show kó bá mi gbọ́ wọlé lọ́ọ̀fù, kó bá ń tẹ like àti share. Ó ṣeun, bá ń sí àbá ń like, torí pé ẹ̀yin ò fún òtítọ́, òtítọ́ koro. Bóyá lọ mọ̀ pé àṣírí tí mo tú ó nítumọ̀. Èmi tí mo tú àṣírí wọn, èmi tí wọ́n gbé evidence fún, mo mọ nǹkan tí mo mọ tí wọ́n ṣe lé lórí. Látijọ́ tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ ní threat ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí Tẹ́ni. Wàá rí pé láti gbà ọ̀rọ̀ yẹn, mi ò wá active lọ títí lọ títí lọ títí lọ títí bí mo ṣe máa ń ṣe tẹ́lẹ̀, because you don't know what is going on, because most of people yín, ẹ̀ẹ̀kan máa rí èèyàn tí ẹni bá ń jà, ẹ̀yin ò kí ronú wípé ẹni tó tí ò lè sùn lọ́sàn àti lóru, bọ́rọ̀ Mohbad ṣe fi àwọn èèyàn jọ, kí ni mò ń gbà nídìí ẹ̀? Tí Mohbad bá rí jọ, ẹ̀ mọ iye àwọn ọmọ tí wọ́n ti kú bẹ̀ yẹn. Kíru Bámisáyé kó ríru irú nǹkan tí Mohbad rí yẹn, ṣé Bámisáyé ò ní rí justice? Ìbéèrè ní láàrin èmi àti ẹ, ṣé Bámisáyé ò ní rí justice? Ọmọ tó kú sínú BRT nìyẹn o. Nínú mọ́tò ìjọba ní Bámisáyé kú sí. Mọ́tò ìjọba Èkó ń ló kú sí. Ọmọ tán ló níbàálẹ̀ nídìí. Tó bá yẹ pé kò sọ fọ́ọ̀rẹ́ nǹkan ànímọ́ ibi tó máa kú sí.
Ṣùgbọ́n jẹ́wọ́ fọ̀rẹ́ pò ń lọ bí báyìí, inú mọ́tò tó wàgbà tó dénú mọ́tò, ó sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀. Láti bẹ̀ lọ, ọmọ páyín, ọmọ lọ. Ìwọ dẹ̀ jókòó kalẹ̀ síbẹ̀ ọrùn ọjọ́ nínú EndSARS. Ẹ wo iye ẹ̀mí àwọn ọmọ tí wọ́n gbàdànù nínú EndSARS. Ṣebí wọ́n sì wà láyé ń time yẹn? Ìwọ tó ń wò mí, bá mi gbọ́wọ́lé love àti like, kó dẹ̀ bá mi gbọ́wọ́lé kó like, kó share. Ṣé àwọn tó ń jà fún yín léde àwọn ní kinní now? Láti tó bá jẹ́ wípé ọ̀rọ̀ tí èmi ń sọ kò ní ìtumọ̀ létí ẹ̀, nígbà tí ọ̀rọ̀ mọ́lẹ̀ ṣẹlẹ̀ ní September, September ni ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀, September 12, ìjẹta ẹ̀ àná ń ló pé 4 months, 4 good months tí ìmọ́lẹ̀ kú. Ariwo tọ́. Ìyàwó ní ẹ ṣáà ti pa, kí wọ́n open trophy. Ìyá ọmọ ní ẹ bá ń wá náírà o, náírà ló pọ̀ mọ́ ń o, ẹ bá ń wá náírà o. Wọ́n ń gbé tí sí létí, ó ní náírà ló pọ̀ mọ́ òun. Òun ò tiẹ̀ mẹ́ńtán ń pè ní láárì. Náírà ti wá dé. Kí ló dé tí ìyá Mohbad dákẹ́? Tí ìyá Mohbad tẹ́yìn sọ pé bàbá Mohbad ṣàbíyamọ, kí ló dé tí ìyá Mohbad ò sọ̀rọ̀ mọ́? Ìbéèrè ni o. Òkè bàbá Mohbad ṣàbíyamọ, èmi àti ẹjọ́ gbà, kò tiẹ̀ ṣèyàn gidi rárá, èmi gan mọ̀ bẹ́ẹ̀. Ìyá Mohbad tó wá jẹ́ èèyàn gidi, Wùmí tó jẹ́ ìyàwó rẹ̀, alálùbáríkà obìnrin, kí ló dé tí ó sọ̀rọ̀ mọ́ gbà tí Naira Marley dé? Ṣebí ìyá Mohbad ní kẹ́ bá ń wá náírà, pé náírà ló pọ̀ mọ́. Kí ló dé tí náírà tó wá dé tí ò wá máa pariwo náírà mọ́ lẹ́nìí, torí wọ́n ti ń fi mílíọ̀nù mílíọ̀nù sọ́ọ̀kì ẹ̀? Kí ló dé tí ó dákẹ́? Ẹ̀kẹ́ ìyá Mohbad, gbogbo bíbá yìí rẹ ti yọ ọkàn gidi kan gẹ̀bí ìlú sọláfù, ó ti kún. Kí ló tó ń dákẹ́ tí ò máa pariwo ìdájọ́ lórí ọmọ rẹ̀, tó jẹ́ pé ẹkún kan lọ sin ọmọ kan lọ sin ọmọ nìyá Mohbad ń sun? Kò sun ẹkún pé kí ló ń ṣẹlẹ̀ láti bí ọjọ́ 3 ẹ ti lọ wú ọmọ. Ṣebí torí pé kán lè rí ìdájọ́ náà fi lọ wú ọmọ? Kí ni reason tán fi lọ wú? Ṣé kí n sọ wípé àwọn alágbára kan wà nídìí ọ̀rọ̀ Mohbad, bí èmi ti mọ̀ tẹ́lẹ̀, tó pé everybody wá mọ̀ pé alágbára wà nídìí ẹ̀? Ṣé ìyẹn túmọ̀ sí pé ẹ̀kan lẹ̀ dídì pa ẹ wá rí mọ́lẹ̀? Ẹ̀yin náà lẹ́ instigate pé kí wọ́n lọ wú. Ẹ̀yin náà lẹ wà nídìí ọ̀rọ̀ pé kí wọ́n lọ wú, sódà tí wọ́n bá ti lè wú àwọn ẹ̀jẹ̀, torí èmi ò mọ tẹ́ ẹ kó sawdust sínú pósí Mohbad fún mi. Ìmọ̀ rísì tí pósí tí ẹ̀jẹ̀ fi wà nù pósí ẹ̀, tẹ́ ẹ tún wá mú nylon, tẹ́ ẹ tún fi tẹ́ sórí sawdust yẹn kẹ́ tó gbé òkú Mohbad lé lórí. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀jẹ̀ tó jáde ní ìrora òun ni ẹ lọ kó lẹ fi lọ wú. If not so, ó yẹ ká rí nǹkan kan tó ṣẹlẹ̀. Gbogbo yín wá dákẹ́, gbogbo àwọn ọ̀rẹ́ ò sọ̀rọ̀. Àwa wí tó wá di ọjọ́ birthday tẹ́lẹ̀ ṣe birthday fókù tó ti kú. Orí burúkú, orí yín, orí òfò tẹ́ gbé wálé ayé, ọ̀rẹ́ ìbànújẹ́ tẹ́ jẹ́ látòrí small doctor. Gbogbo yín lẹ bá ìmọ́lẹ̀ ṣe. Ìkà, ọ̀dájú abiyamọ ni gbogbo yín, ẹ̀ ṣèyàn. Gbogbo yín wá lọ sí show, ẹ wá ń kọ orin ìmọ́lẹ̀. Mélòó nínú yín ló sì ń pariwo fún justice kẹ́ mọ́ jáde lórí show yín, lórí feed, lórí kiri yín? Gbogbo yín lẹ ní fans, gbogbo yín lẹ ní followers. Tap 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 ní Bella tó sojú bí ojú aláìyá ọ̀, ó sojú bí ojú ọ̀bọ, ọ̀bọ iná oros. Ṣe mojú ẹ mọ àwọn ọ̀bọ? Ẹ mọ̀ pé àwọn ọ̀bọ kan wà tó ń pè ní iná oros. Bella sojú bí ojú ọ̀bọ iná oros, bóyá ṣe ní bí ojú òwìwí. Ẹmẹyẹ awó, ó sẹnu bí ìrù awó, bí ìdí awó ló ṣe sẹnu gbásín, bí ìpa bí ìgbáko ẹ̀kọ́, bó ṣe rí ní triangle. So ìwọ lè lọ máa kọrin Bella, ọ lè máa kọrin Mohbad. Ìwọ ló ń sọ jọ́ọ̀bì fún Mohbad. Ṣé ìwọ nífẹ̀ẹ́ Mohbad ọ̀dẹ́nu? Ó nífẹ̀ẹ́ Mohbad dénú? Tẹ́ ẹ̀ bá lọ ságọ́ ọlọ́pàá, ẹ ẹ̀ lè máa jáde every week, kẹ́tì ẹ̀ máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lé lórí pé ẹ̀yin ìjọba, kí ló ń ṣẹlẹ̀? Kò nídìí kẹ́ ẹ bújọba, kò nídìí kẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lọ ṣe protest. Àní kẹ́ ẹ tiẹ̀ máa jáde lórí show yín, kẹ́ ẹ kàn ṣe show fún mọ́lẹ̀, kẹ́ ẹ kàn ṣe show fún wọn pé kódà kó jẹ́ 1 minute, 2 minutes. Nigeria Police, Lagos State Police, ìjọba Bọ́lá Ahmed Tinubu, ẹ pé bàbá yín l'Àbújá, kí ló ń ṣẹlẹ̀? Ó ti tó oṣù 3 mẹ́rin tán ti lọ wú ìmọ́lẹ̀, a máa rí nǹkan kan. Kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ pè wọ́n. Gbogbo yín lẹ ní followers, gbogbo yín lẹ ní fans, gbogbo yín lẹ ní àwọn èèyàn lẹ́yìn.
Ìkankan nínú yín ò lè pè wọ́n. Ẹsẹ̀ nu bí ẹnu olórí burúkú bí ojú àyá. Ẹ wálẹ̀ ń kọrin, ẹ ń kọrin fún birthday. Gbogbo yín ti gbàgbé. Awáwí tó GB àbí kí náà ń pọkọ ó GB. Ìwọ tó péré ń kọ́tìsì òpònú ayíradọ, ó sọ̀rùn bí ọrùn àgùnfọ́n. Ṣebí wọn náà lọ síbi burial ground rẹ̀, àbọ̀ ò lọbẹ̀? Àbí gbogbo yín kọ́ lẹ rí bọ́n ṣe kọ́ ọrùn ẹ̀ sínú pósí? Àbójú yín kọ́ ló fi sí òkú Mohbad? Àbọ̀ fẹ́ sọ fún mi pẹ́ ẹ̀ rí? Ṣebí wọ́n wà bẹ́ẹ̀? OGB Gbagidi àti Small àti Qdot Abiola, ṣe bẹ́ẹ̀ wà níbi tó ti lọ sí Mohbad? Àbẹ́ ẹ̀rí bọ́n ṣe kọ́ ọrùn ẹ̀ sínú pósí? Tí ẹ̀yin bá jẹ́ ọ̀rẹ́ gidi, ó yẹ kẹ́ ẹ̀ reject pósí yẹn ni pé no, tó bá jẹ́ pé orí Mohbad lélẹ̀ yóò ti ṣẹlẹ̀, kò sáàyè, ẹ jẹ́ ká lọ gbé pósí. Ẹ má ti gbé sínú pa, ẹ má ti gbé síbẹ̀ kí miracle yẹn ṣẹlẹ̀ ní ibẹ̀ yẹn. Tí ò bá jẹ́ pé gbogbo yín ní lọ́wọ́ ẹ̀ dìsẹ́rù, ẹ̀yin ẹlẹ́gbẹ́ òkùnkùn rádaràdá játijàti, kẹ́ wá lọ rèé gbé pósí. Ṣe bẹ́ẹ̀ yín ní mọ́tò, kẹ́ ẹ mú àwọn boys ẹ̀, irú àwọn ọmọ àdúgbò yẹn, kẹ́ ẹ lọ ra pósí tuntun mi wá, eléyìí tó tó size Mohbad fúnra rẹ̀, kẹ́ ẹ lọ fọwọ́ ara yín ra pósí wá. Ṣẹ́yìn ṣe ni ẹ ṣe é? Wọ́n dẹ̀ sí pósí Mohbad, gbogbo yín lẹ rí bọ́n ṣe tẹ ọrùn ẹ̀ sínú pósí. Ẹ dẹ̀ lọ́rẹ̀ yín ni, inú gbogbo yín dùn pé ọ̀rẹ́ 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 yín nìyẹn. Ẹ ṣàbíyamọ, ẹ ṣọ̀rẹ́. Èèyàn ò gbúdọ̀ máa fi irú yín ṣàdúrà ọ̀rẹ́. Ìwọ ni wọ́n máa ń tì mí nínú ọdún tó wà. Má grieve anybody o, don't grieve for anybody, but the only thing tí mo lè sọ fún ẹ ni pé má jẹ́ kán pa ọ́ o, má gbà kí wọ́n pa ọ́, torí tí wọ́n bá pa ọ́, àwọn ọ̀rẹ́ tó pè ní ọ̀rẹ́ yẹn kì í ṣe ọ̀rẹ́. Àwọn ẹbí tó pè ní ẹbí yẹn, wọ́n ń ṣe ẹbí. Ará tó pè ní ará yẹn kì í ṣe ará ẹ. Ọ̀rẹ́ tó pè ní ọ̀rẹ́ rẹ kì í ṣe ọ̀rẹ́ ẹ. Ọmọ ìyá tó pè ní ọmọ ìyá kì í ṣe ọmọ ìyá. Ẹ̀gbọ́n tó pè lẹ́gbọ́n, àbúrò tó pè lábúrò kì í ṣe àbúrò ẹ. Ó lọ́mọ bàbá débi tó máa ní ọmọ ìyá. Ó ní ẹbí, ò ní ará. Má jẹ́ kán pa ọ́, torí tí wọ́n bá pa ọ́, ò lé níyàn tó máa jà fún ẹ. Ò léèyàn o nínú Nàìjíríà yìí. Ṣé tí gbogbo bá pa ń pọ̀, ẹ̀yin ò ṣe gbé bàbá Mohbad sẹ́gbẹ́ kan? Ẹ̀yin ò ṣe gbé ya Mohbad sẹ́gbẹ́ kan? Ẹ̀yin ok, bàbá Mohbad wúwà tí ò tẹ́ yín lọ́rùn, ẹ̀yin ò ṣe gbà jùnù kẹ́yìn continue lórí ọ̀rọ̀ yín? Tap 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 ní kí ní Bella Shmurda ń ṣe lórí TikTok, òun náà ti ṣe tap tap tap. Ẹ fún mi ní gift o, Small Doctor, ẹ fún mi ní gift o. Ẹ̀yin méjèèjì dẹ̀ bá Mohbad rìn, tẹ́ lẹ̀ mọ́ Mohbad pẹ́típẹ́tí báyìí, tẹ́jọ́ máa ń kiri ká. Ọmọ yẹn wá kú, ìkankan nu yóò tiẹ̀ lè ṣe show lásán. Kẹ́ tiẹ̀ ṣe show, kẹ́ ṣe show, kẹ́ ṣe show 1 minute, 30 minutes, kẹ́ fi sọ̀rọ̀ fún ìjọba Èkó pé kí ló ń ṣẹlẹ̀, ẹ ti lọ wú ọmọ yìí, kí ló dé? Ṣé yìí mọ̀ ń pa tó ṣe Mohbad ni? Ìkankan nu yóò lè sọ̀rọ̀. Ẹ wá fọjọ́ bí gbogbo yín wá ń circulate wèrè kiri, ẹ wá ń ṣíà. Mi ò bá yín wí bí àwọn òpònú tó pé tẹ́ bá ti ṣorin, àwọn òpònú tẹ́ bá ti wà bẹ́ẹ̀ tẹ́ kankan ní Mohbad tó pé ẹ fẹ́ fi wá crowd, ẹ fẹ́ fi chase clouds, kán lè blog yín, kán lè kọrin Mohbad. Òpònú àwa wí tí wọ́n gbé frame fún ẹ, àyá. Ẹ ṣáà ti mọ ní tí mò ń pè láláìyá, ọ̀bọ àyá ọ̀ triangle face, bó ṣe rí ni imú ẹ̀ rẹ̀ mọ́lẹ̀ báyìí. Àwa wí tí wọ́n gbé frame fún ẹ, ọníwò lè gbérú frame yẹn sínú ilé. Àwọn kan tiẹ̀ lọ́mọ wà ń bẹ̀, mo wá rí i pé kò sọmọ ń bẹ̀. Frame òun àti Mohbad níbi tán ti wà studio ni tán ti ń jó báyìí. Ọníwò lè gbérú frame yẹn sínú ilé. And you call yourself a good friend, a close friend. You are a business partner, you are not a friend. Àbó o ti gbàgbé pé torí títí ẹ ni Mohbad gbà kú? Ah, ó mà ga ọbẹ̀ là. Tí ò bá sí surprise surprise, tí ò bá sí surprise surprise tọmọ yẹn fẹ́ ṣe fún ẹ, ṣó lè rí irú ikú tó fẹ́ rí he? Ó ṣeéṣe kó jẹ́ pé yóò sọ nínú ilé, yóò sọ fún ìyàwó, ìyàwó gan ó mọ̀, yóò sọ fún ará àti ọ̀rẹ́ pé òun lọ sí Canada. Ṣùgbọ́n torí surprise pàṣọ ẹ làwọn nǹkan lo advantages of secret travelling tó ṣe, secret plan, làwọn kan lo opportunity, secret things tí Mohbad keep travelling yẹn as a secret, tó plan yẹn ní secret, làwọn kan náà fi lo secret yẹn láti pa. Because of you, Bella Shmurda, ọ̀run á bí ẹ léèrè, torí inú ń bí mi gan. Ẹ dẹ̀ rí àwọn tó ń fi ẹnu sọ̀rọ̀ àlùfànṣá, ẹ dẹ̀ lè jáde kẹ́ ẹ sọ̀rọ̀. Tí bàbá Mohbad bá ṣe tí ò dáa, ẹ̀yin ò ṣe fi bàbá Mohbad sílẹ̀? Kí gan ni bàbá Mohbad ṣe? Ìwọ ò lè béèrè kí ni tó ṣẹlẹ̀ nínú ilé bọ́ọ̀rẹ́ nìyí.
Ṣé bí OGB, ṣé bí wọ́n lọ síbi ibi tán ti sin Mohbad, àbọ̀ ò rí ń bẹ̀ wọ́n ṣe kan ọ̀run Mohbad sínú pósí? Kò gba gidi náà wà ń bẹ̀. Àwa wí tẹ́ ẹ wọṣọ dúdú ọ̀fọ̀ kí Abíọ́lá, gbogbo yín ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ ìyànà pàjá àtàgége tẹ́ ń ṣe kiri. Ṣé bẹ́ẹ̀ yìí wà níbi tán ti kọ́ ọ̀rùn sínú pósí? Àbẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀? Àbẹ́ ẹ fẹ́ sọ fún mi pẹ́ síbi tán ti kọ́ ọ̀rùn ẹ̀ sínú pósí? Torí gbogbo yín lẹ lọ síbi tán ti lọ sí, wọ́n dẹ̀ sí lójú gbogbo yín báyìí. Táwa tá a wà lágbàáyé, àwa tá a wà lórí social media gan rí pọ́n sí wọ́n sí wọ́n tẹ́ lọ́rùn. Ẹ̀yin tẹ́ wá wà bẹ́ẹ̀, ẹ wà sọ fún mi pé ẹ̀yin ò rí. Ìyàwó gan wọ́n fẹ́ sí góní kán mọ́ sí ojú ẹ̀ mọ́ ni. Ó ní yín lára, ayé ọmọ yẹn ní yín lára. Ẹ̀yin kan lo opportunity, ẹ lo opportunity privacy, secret plan tọmọ yẹn make láti penetrate wọnú ayé ẹ̀. Ilé ayé wo lẹ́yìn lò? Àwa wí tẹ ní bàbá Mohbad ń ṣe interview kiri. Ṣẹ́yìn èèyàn wáyé, ṣé ayé eré lẹ́wọ́ báyìí? Àwa wí tán, ìkan tó sẹnu bí ẹnu olórí burúkú jáde, ó sẹnu wọ́yọ̀wọ́yọ́, òun sọ̀rọ̀ sáwọn èèyàn tán sọ̀rọ̀. Ọ ní wọ́n ń clap fún bàbá Mohbad. Ọ ní gbogbo nǹkan tí bàbá àwọn èèyàn ń gbé ọmọ bàbá Mohbad ṣépè. Ọmọ rẹ̀ wo náà ń gbé ṣépè? Ṣábíyámọ nìwọ ìṣá. Ìwọ ń sọ̀rọ̀ páwọn kan sọ̀rọ̀, ìwọ náà ń sọ̀rọ̀ lọ́rọ̀ tí ò kan àwọn èèyàn làwọn ọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn kan ìwọ. Ó yẹ kán sọ pé family matter ní ọ̀rọ̀ Mohbad kan lọ fọwọ́ létò. Olólórí burúkú ló pọ̀ jù nù yín. Ẹlòmíì yá kàn wá sórí social media, ẹ kàn máa sẹnu bí ọ̀nà olórí burúkú. Ẹ ló ń grant interview, fine, ó wù ló grant interview, but nínú interview yẹn mo sì rí kókó. Ìwọ náà bí rẹ léèrè, ṣé nínú interview tó grant fún TVC, so rí point bẹ́ẹ̀? Gbọ́n tó wí, Wùmí lòun ò sí níbẹ̀ according to bó ṣe sọ nínú coroner inquest. Ó lóun ò mọ̀ kankan wọ́n ṣe sí Mohbad, òun ò mọ̀ nípa mọ́ṣúárì, òun ò ṣe kankan, òun ò tẹ̀lé wọn dé mọ́ṣúárì, òun ò tiẹ̀ mẹ́nìtì. A gbọ́ wípé wọ́n ló wà ní mọ́ṣúárì, ó tẹ̀lé wọn dé police station, ó tẹ̀lé wọn dé mọ́ṣúárì, ó mọ every down thing bó ṣe lọ kó tó di pé wọ́n ló padà lọ sílé lálẹ́ nígbà táwọn Dàrósà lọ hang up, wọ́n lọ hang around. Dàrósà gan sọ, ó ní ìyá Mohbad nìkan ni ò sí bẹ́ẹ̀, pé gbogbo wọn ni wọ́n wà ń bẹ̀. Ó ní ìyá Mohbad nìkan ó ní ò sí níbẹ̀, pé gbogbo wọn pátá òun ló wà níbẹ̀. Tó bá ṣe ń wọlé mọ́, bá mi gbọ́ wọlé, love and like, bá mi press love now. Jọ, irú èèyàn wo wá nìwọ jẹ́? O ò rí bẹ́ẹ̀ o, ò gbọ́ bẹ́ẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kejì, bàbá nígbà tó máa débẹ̀, ó lóun bá àfa, ó wá ní ṣé kò ń bọ́ bú kò ń bọ́ sí brain yín. Ó ní àáfàá tá à ń sọ nípa rẹ̀, ó ní wọ́n fẹ́ kó àṣírí ń bẹ ní ọwọ́ bàbá Mohbad tí ò tú. Ó yẹ kí n gbé bàbá Mohbad tìrabàyè, ṣé n gbé ẹ̀ tìrabàyè jẹ́ n fi ọ́lẹ̀. Àwọn ọ̀rọ̀ kan bẹ ní ọwọ́ ẹ̀ torí lè tó ń jùlẹ̀ fún wa lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan yìí, èmi ò mọ rí tí tó ṣe ń jùlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan tó dálẹ̀ ká dàbò wọn wíriwìrì. Àwa wí tó ní ó láwọn pípì dẹ̀, ó láwọn pípì dẹ̀ fẹ́ kí n sọ̀rọ̀. Ṣé yìí mọ̀ wípé àáfà, mo bá àáfà ń bẹ̀, àáfà yẹn ni àáfà nígbà tí ọmọ yẹn ra nígbà ọ̀rọ̀ acres of land, nígbà ọ̀rọ̀ acres of land tí ọmọ mi sọ fún mi pé òun ra 2 acres of land pẹ̀lú two plot of land, ṣùgbọ́n wọ́n ìyá ìyàwó òun ló wà, ṣùgbọ́n wọ́n wá ní kò sí ilẹ̀ kankan ní ọwọ́ àwọn, wọ́n ní kò sẹ́nìtì. Wọ́n kóra wọn lọ sí family house, wọ́n lọ yanjú ẹ̀ mẹ́. Àwọn àáfàá tán sọ ìwọ́n ní iná tẹ̀lé Wùmí wá àti ìyá rẹ̀. Láwọn àáfàá yìí náà tẹ̀lé ìyá ẹ̀ wá àti Wùmí, wọ́n tẹ̀lé wá síbi ibẹ̀ yẹn. Wọ́n wá ń sọ fún Mohbad lójú rẹ̀ wípé ó yá sọ ohun tó bàbá wa ní, ó yá sọ ohun tó sọ fún mi wípé ilẹ̀ rẹ̀ wà ńbẹ̀. Ọmọ dojú wọn báwọn lọmọ ń gbọ̀n ni. Ẹ̀mọ́ tó wà lápò àwọn àáfàá, jìnnìjìnnì ti bu ọmọ. Ṣẹ́yìn mọ́ tó wà lápò àáfàá? Ṣẹ́yìn mọ́ tó wà lára àwọn àáfàá? Ó mọ tó wà lára àáfàá. Jìnnìjìnnì ti bu ọmọ, ọmọ tí ń gbọ̀n, kò lè sọ̀rọ̀ mọ́, tẹnutẹnu ló ń gbọ̀n, tẹyíntẹyín, kò mọ tí ó wí mọ́, ó ti ń gbọ̀n tẹ sọ̀rọ̀. Ṣé bí wọ́n ló sọ fún mi ẹ? Ṣé bí wọ́n ló sọ fún mi pé ẹ ó ralẹ̀ fún ẹ? Ṣé bí wọ́n ló sọ fún mi? Ọmọ ò lè sọ̀rọ̀ mọ́. Ó wá fa bàbá ẹ̀ síta, ó ní, "Daddy, ẹ má worry."
Làwọn náà sọ fún pé sọ̀rọ̀, ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni? Wọ́n ń kó ọmọ ọlọ́mọ láyà jẹ, wọ́n ń kó láyà jẹ, toró mọ irú èèyàn tán jẹ́. Lọ́mọ yẹn fi sọ statement kan fún Wùmí pé tó bá pẹ́ tí wà tẹ̀bí ẹ̀ ti ń ṣe, tèmi lẹ máa fi ṣàṣemọ̀. Tó bá jẹ́ ń tẹ́ ń ṣe nù ran yín nìyẹn, tó bá ti pa mí ò ní kẹ́ mú. Ṣé ẹ mọ̀dí tí ọ̀rọ̀ fi die down? Ṣé kí n sọ fún yín? Àáfàá kan yìí náà ló wà ń bẹ̀. Wọ́n tún wá bá àáfàá ìkan yìí náà, wọ́n ti délé. Ta ló pe àáfàá? Kí ni sí àáfàá nínú ilé? Òbí tó bí kò tí ì dé. Wọ́n á pe òbí lórí fóònù, wọ́n á pe bàbá ẹ̀ lórí fóònù rárá. Ìyá ẹ̀ ni wọ́n ń pè. Débi àdúrà gan ò lè pe bàbá ẹ̀. Ọmọ àlè kò lè pe bàbá ẹ̀ pẹ́ gbọ́n ẹ̀ kú. Bàbá Mohbad, kí ló ṣẹlẹ̀? Torí mo ti ní mo fẹ́ question ẹ̀ lérí ọ̀rọ̀ yẹn. Kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀yin àtàwọn ọmọ yín? Àbí ẹ̀gbọ́n kú, àbúrò ń gbé bẹ́ẹ̀, kò lè pe bàbá rẹ̀. Àwa wí tán, ìyá òfò ní kì í pe òun náà, tóun bá pè kí ìgbé kọ́ọ̀lù. Ẹ̀dẹ̀ bí àwọn ọmọ sẹ́yìn lẹ bí wọn ṣá. Àbúrò kú, ẹ Wùmí náà pè ẹ fún lódìdí ọmọ òkú ni. Wùmí ò lè pè, àdúrà náà ò tún lè pè. Eléyìí lè díẹ̀ o. Ẹ̀dẹ̀ ń pè yá. Wùmí gan lòun ò pè yá, Dàrósà náà ló pè yá. Ẹ̀dẹ̀ ti pe àfa. Wùmí lè pe àfa rẹ̀ pé kó máa bọ̀. Àbí Wùmí kọ́ ló pàfà? Ṣé Wùmí kọ́ ló pe ẹ̀gbọ́n ìyá rẹ̀, àbúrò yẹ? Ìbéèrè ni o. Ó lè pe àbúrò ìyá rẹ̀ tó rẹ́yìn lábíyamọ níyín. So Wùmí lè pe àbúrò ìyá rẹ̀ kó máa bọ̀. Wùmí lè pe ẹ̀gbọ́n rẹ̀ ní Amẹ́ríkà, ó lè pe ìyá rẹ̀ tó tíráfù lọ. Àjẹkú lánàá, ọmọ kú lẹ́nìí. Àbí sẹ́yìn ọmọ pàjẹ́ àná ló pọmọ jẹ? Ẹ́ ìyá travel tọ̀sí ọ, travel tí ò travel rí, ó travel tọ̀sí, ọmọ kú ní Sunday bí Monday. Abẹ́rẹ́ Ọlọ́run ọba bí set up ayé, set up burúkú tó gbáskì. Eléyìí lè díẹ̀ o. Ó lè pe àáfàá rẹ̀. Ṣé kìí ṣe fóònù ló fi pàyà wáì tí ò lè pa àwọn ẹbí? Lọ́ọ̀yà tún ti dé ibẹ̀ kú ẹbí ọmọ. Lọ́ọ̀yà ti débẹ̀ kú àwọn òbí. Kí ni lọ́ọ̀yà lọ ṣe ń bẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí point mú. Ẹ wá ló ń grant interview kiri, but nínú ọ̀rọ̀ tó sọ, point wà nú ẹ̀. Point wà nínú ọ̀rọ̀ tó sọ náà. Ó ló ń grant interview kiri, yes. Ó ní lọ́ọ̀yà ti débẹ̀. Kí ni lọ́ọ̀yà lọ ṣe ní orí òkú Mohbad? Kí ló lọ ṣe before àwọn òbí tó bí? Kí ni àáfàá lọ ṣe? Ṣebí Christian ni Mohbad, kéwọ́n ti Muslim, ṣebí Christian ni. Àríwùmí nínú sùtánà, so àáfàá ló ń ṣiṣẹ́ fún ẹ. Ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò sítọ́, ẹjọ́ ń bẹ lọ́rùn àrò dákẹ́. Ẹ̀yin tí ẹ̀dẹ̀ gbọ́ still náà tó ń blame ẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn ìgbà míì wà tẹ́ ẹ blame bàbá Mohbad, but tẹ́ ẹ bá ti rí àwọn point kan, ẹ wàá fi bàbá Mohbad lẹ̀, ẹ wàá gbá point yẹn mú, ẹ penetrate lórí point yẹn, ẹ sọ̀rọ̀ lórí point yẹn. Kí ló ṣẹlẹ̀? Dá mi lóhùn, kí ló ṣẹlẹ̀? Kí ni àáfàá lọ ṣe nínú ilé Mohbad? Kí ni àáfàá lọ ṣe níbẹ̀? Kí ni lọ́ọ̀yà lọ ṣe? Àwa wí tán, wọ́n ní Mohbad ló tán print pé kò mọ bọ́n ṣe ń sign. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ṣé tí ń fẹ́ yẹ̀ ni? School tí Mohbad lọ sẹ́yìn lẹ́ bá sign. Ṣé nínú ilé Naira Marley sẹ́yìn lẹ́ bá sign? Àbá àríwé níwájú Mohbad. Ìgbà tó máa sign ní Marlian's house, kì í sí ọwọ́ rẹ̀ ló fi sign. Àbá àríwé níwájú ẹ̀ pẹ̀lú òun àti Naira Marley kan ti ń sign.
Ìgbà tó máa lọ gba visa tó ń lọ sí UK, ṣé kìí sóun ló lọ sign? Ìgbà tó máa open, tó máa ṣe passport rẹ̀, ṣé kò sign sínú passport, international passport ẹ̀? Ṣé kò sí signature mbẹ́? Ìbéèrè ni o. Nínú international passport ìmọ́lẹ̀, ṣé kò sí signature nú ẹ̀? Ìgbà tó máa travel lọ, àwọn visa tó ń lọ gbà kiri, ṣé kò sí signature nú wọn? Ìbéèrè ni o. Kò sign síbẹ̀ rárá. Ẹ̀yin lẹ̀ ń sign. Èèyàn kan ló bá sign sínú passport. Abẹ́ mọ̀ pé passport máa ní signature. Signature ẹ̀ máa wà nínú, ó wà nínú passport yẹn, níbi data page yẹn, níbi data page yẹn, signature wà bẹ́ẹ̀. Ṣé wọ́n ló bá sign sínú ẹ̀? Torí ẹni Mohbad ò mọ bọ́n ṣe ń sign. Tẹ́ ẹ bá tiẹ̀ ní kò mọ̀ sign láti school wá, kò lè sign ní school tó lọ, fine. Gbogbo orúkọ tó ti ń lọ káàkiri, tó ń travel, tó ń ṣe gbogbo nǹkan, kò mọ̀ sign. Ó lọ Dubai, kò mọ̀ sign. Passport, ta ló bá sign sínú document, inú international passport yẹ? Ta ló sign síbẹ̀? NIN, BVN, ta lẹni tó bá sign ẹ̀? Sẹ́yìn lẹ bá sign ẹ̀? Ẹ̀yin lẹ bá sign ẹ̀? Mo tiẹ̀ wá gbà pé kò ṣe nínú passport ìmọ́lẹ̀, international passport yẹ, ta ló sign síbẹ̀? Ok, kò mọ bó ṣe ń sign. Tẹ bá ní kò ní báǹkì, kò mọ bó ṣe ń sign. School tó lọ, kò mọ bó ṣe ń sign. Ta ló sign sínú international passport? International passport yẹ, ta ló sign síbẹ̀? At least níbi ojú data page ń bọ̀, mo fẹ́ fi nǹkan cover orúkọ mi bí ń bọ̀ wá. Mo fẹ́ fi nǹkan kan cover orúkọ mi ń bọ̀ wá. Jẹ́ n fi nǹkan kan cover orúkọ mi. Ṣé signature tó wà nísàlẹ̀ yìí, ṣé bí international passport ni? Yes, signature tèmi sálẹ̀ lè international passport sáà ni òun sáà lélẹ̀. Ṣé òun kọ́ lélẹ̀? Ti Nàìjíríà ni mò ń sọ, passport ti Nàìjíríà ni o, passport ti Nàìjíríà ni. Sẹ́yìn lẹ sign síbẹ̀? Sẹ́yìn lẹ sign sínú ẹ̀? Nigerian passport yín sánù tẹ́ ń lò, àbó nǹkan nù, torí mi sì ń lò só nǹkan nù. Sẹ́yìn kan ló bá mi sign sínú ẹ̀? Ṣé kìí ṣe Mohbad ló sign ní gbogbo document ẹ̀? Ìbéèrè ni o, torí ẹni kò mọ̀ sign, ó lo thumb print. Ẹ rí point mú, ẹjọ́ owó lẹ̀sìn rírò. Ó tún wá gbowó ńta ló fi sọ̀rọ̀. Wọ́n ń ṣépè fún ọmọ rẹ̀. Àbó lórí burúkú ni yín ni? Ṣé yín ò sí ní ayé? Etí yín di nígbà tí má nìyẹn ní. Ẹ mọ̀ pé mi ò lè ṣe kí n má fún bàbá Mohbad, ṣùgbọ́n kò síbi tí n ti róòtọ́ tí mi ní mọ́ọ̀tọ́ mbẹ̀. Ìyẹn ò mí pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ni màá kàn mọ́ gi àgbélébù. Màá rí point mú nínú ọ̀rọ̀ ẹ̀. Kí ló dé tẹ̀yìn èèyàn kì í ṣe abiyamọ ná? Kí ló dé tẹ̀yìn èèyàn bí èfù bí ìkà? Kí ló tẹ̀ ń ṣe bí olórí burúkú kiri lórí social media? Tẹ́ ẹ̀ bá mọ tẹ́ ẹ̀ sọ, kí ló tẹ̀ ẹ̀ lọ jókòó, kẹ́ ẹ lọ wábi sùn sí, kẹ́ ẹ lọ wábi kú sí? Ẹ̀yin náà dẹ̀ bímọ, ẹ dẹ̀ fẹ́ jèrè ọmọ tiyín. Yes, bàbá Mohbad wà carelessness tán fi pa ọmọ rẹ̀ dànù. Alẹ́ mi gbàṣẹ nípa thumb print yẹn, sọ̀rọ̀ lé lórí tọ́nà ní Mohbad ò lè sign. Ta lẹni tó bá sign sínú international passport yẹ? Ta lẹni tó sign síbẹ̀? Kò dẹ̀ lè sign. Wọ́n láàfáà ti débẹ̀, lọ́ọ̀yà ti débẹ̀ kí Mohbad tó dé. Wọ́n náà ti dì í, wọ́n ti di Mohbad. Ta ló wẹ̀ fún? Ìbéèrè ni o. Ohun tó fi lè mú wọn ti dì í, tí wọ́n ti wọ T-shirt, ṣòkòtò funfun, bóná ti rí aṣọ white tí wọ́n wọ̀ sí mọ́lẹ̀ lọ́rùn. Ìbéèrè ni o. Aṣọ funfun tán wọ̀ sí lọ́rùn, bóná ti rí? Ṣe bọ́n ní Mohbad ṣẹ̀ṣẹ̀ kú ni? Ìgbà tán gbé kú lọ hospital náà, lọ tẹ sábẹ́ staircase. Báwo náà ti rí aṣọ rán? Bàbá ọmọ ò tí ì dé, ẹ ti lọ rán aṣọ fún. Ẹ rí ẹjọ́ eléèrò fúnjọba Nàìjíríà kí Bella Shmurda, gbogbo ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, kí small doctor, kẹ́ ẹ sọ̀rọ̀ pé talẹ́ tó rán aṣọ. Báwo ni wọ́n ṣe rí aṣọ tí wọ́n wọ̀ fún Mohbad?
Question nìyẹn. Báwo ni aṣọ talent tó lọ ra aṣọ? Wọ́n fi fọ́tò kan hàn mí ní ọ̀sán yìí, wọ́n fi picture kan hàn mí pé kí n wo àyà Mohbad. Wọ́n ní kí n wo àyà ẹ̀. Woman kan ló send ẹ̀ sí mi. Wọ́n ní kí n wo àyà Mohbad. Wọ́n ní àyà ìmọ́lẹ̀ yẹn wípé mark wà ń bẹ̀, wípé kí n wò dáadáa. Èmi náà dẹ̀ rí, nítorí tẹ́ ẹ bá zoom ẹ̀ dáadáa, tẹ́ ẹ bá fojú inú wò ó, ṣé ẹ mọ̀ pé nígbà tí wọ́n gbé body Mohbad sínú ambulance, nínú ambulance tí wọ́n gbé body ẹ̀ sí, tó wọ ṣòkòtò kékeré báyìí, tó wọ boxer, boxer ló wọ̀, kò wẹ̀wù, irun dídì rẹ̀ náà wà lórí ẹ̀. Níbi tí woman yẹn ti fẹ́ da aṣọ bo ìmọ́lẹ̀, tí ẹ bá wo fọ́tò yẹn dáadáa, mark wà níbi ibi báyìí Mohbad. Ṣé ẹ mọ̀ pé tán bá fẹ́ yọ ọkàn èèyàn, téèyàn bá fẹ́ yọ ọkàn, ibi tán ti máa ń sọ operation ọkàn kì í ṣe àyà, ibi ẹ̀gbẹ́ náà ti máa ń sọ operation. Now ẹ jẹ́ kí n fi fídíò yẹn wọ̀nyí, ẹ jẹ́ kí n fi picture yẹn wọ̀nyí. Ṣé ẹ ti rí picture yìí? Mohbad ní, Mohbad nìyẹn. Mo fẹ́ kẹ́ ẹ wò ó. Ṣé ẹ ti rí mark yẹn? Ó ní níbi aya rẹ̀, bìkọ́ torí pé wọ́n zoom ẹ̀, wọ́n fi sí black and white kíkiní yẹn lè show dáadáa. Mark lẹ́ ń wò yìí, Mohbad lẹ́ ń wò yẹn, mark nìyẹn níbi ikùn ẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ rí aṣọ tí Mohbad wọ̀ níbi, ẹ lọ wo ibi tó ti kán ọrùn ẹ̀ sínú pósí, ẹ lọ wo ibi tó ti kán Mohbad ní ọrùn sínú pósí, níbi àyà yẹn, ní side ibi tí, níbi side ibi, níbi side yìí, níbi side tí ẹ̀ ń wò yìí, ẹ má rí pé ọwọ́ woman tí ó fẹ́ daṣọ bò ní ọwọ́ rẹ̀ ní glove yẹn nìyẹn. Ó ní lady tó fẹ́ daṣọ bò yẹn, ẹ máa rí pé ọwọ́ ẹ̀ ní ń lẹ̀ ń wò yìí. Ṣé ti rí? Ẹ wà ya Mohbad, kí ló wà níbí? Kí ló wà níbí? Ó ní mo zoom ẹ̀ ní o kó lè tóbi dáadáa. Èmi náà mọ̀mọ́ zoom ẹ̀ sójú yín. Ẹ jọ, kí lélẹ̀? Mark ní nàún, mark ní ní ẹ̀gbẹ́ Mohbad yìí. Ẹ má send emoji ẹkún o, mi ìfẹ́ o, mi ìfẹ́ emoji ẹkún lórí platform yìí. Normal comment ni mo fẹ́, opinion rẹ lé lórí ni mo fẹ́ kó rí. Ṣé kìí ṣe mark ní? Èmi gan tún wá tún fídíò yẹn wá lọ, mo tún tún fídíò yẹn wá lọ, mo tún rí i wípé èmi náà rí ní rí wípé truly, bẹ́ẹ̀ yóò bá wo bẹ̀ dáadáa, ò ní mọ̀ wípé kinní yẹn wà ń bẹ̀. Bí ìgbà tí wọ́n bá la inú èèyàn, bí ìgbà tí wọ́n bá la inú yẹn, torí tán bá fẹ́ yọ ọkàn èèyàn, side bí operation ọkàn ni. Tán bá dẹ̀ gúnyàn, ìyẹn mi pé ibi tẹ́ ẹ bá ní wọ́n gún, tẹ́ ẹ bá ní wọ́n gún ni wọ́n stab ẹ̀. According to you, tẹ́ ẹ ní wọ́n stab ẹ̀, definitely wọ́n gún ọmọ yẹn ní ikùn, wọ́n gún ní ikùn. But tẹ́ ẹ bá wò dáadáa, ẹ máa rí i pé ó nà tẹ́ẹ́rẹ́tẹ́ ni. Ẹ máa rí i pé tẹ́ẹ́rẹ́tẹ́ ló nà. Ẹ rí, ó nà tẹ́ẹ́rẹ́tẹ́ ni. Ó lẹ̀ ń wò yẹn. Jẹ́ kí n tó bá yín zoom ẹ̀ dáadáa. Mo fẹ́ zoom ẹ̀. Ṣé ẹ ti rí? But tẹ́ ẹ bá wò fín dáadáa látòkèrè, ẹ lè rí, ẹ lè rí. Àbí ìmọ́lẹ̀ kọ́ ni? Ṣe bígbà tí wọ́n tẹ̀ ní? Tí ẹ bá wo bẹ̀ yẹn dáadáa, ẹ rí wọ́n waste ọmọ ẹ̀ dànù. Ṣé Bella Shmurda máa sọ pé òun ò rí lè? Ẹ wò ó, ní mo bá yín zoom yẹn o, ó ní mo bá yín zoom yẹn o. Ṣẹ́yìn èèyàn kì í ṣàbíyamọ ni? Ẹ wá jáde lénìí, ẹ wá ń sọ kán tán, ẹlòmíì kan sọ rándanrandan, rédè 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 rédè, ọ̀rọ̀ òpònú.
Ọ̀rọ̀ àpọ̀dà, ọ̀rọ̀ arìndìn, àbí mọ́lẹ̀ kọ́ èlò nílẹ̀ lẹ̀. Ọ̀rọ̀ dídìrín, ṣé kìí ṣe fídíò Mohbad ni? Ìgbà tí wọ́n tẹ sínú ambulance nìyẹn, tí wọ́n fẹ́ daṣọ bò lójú, bóyá hospital dẹ̀ ní àti ẹ̀ mọ̀, bóyá hospital níbí, nínú ambulance ní mímọ̀, ó dà pọ̀ hospital ní, hospital níbí, hospital tó ti wá ya picture yìí ni ò wáyé wa. Hospital yẹn la mọ̀. Ẹ má gbàgbé pé téèyàn bá fẹ́ ṣe operation, injection tí mò ń tẹnu mọ́ lẹ́nu fún yín, midazolam injection wọ́n fi ń ṣe operation ni, ẹni yẹn máa lọ ni. Ǹjẹ́ wọ́n jí Mohbad padà gbà tí wọ́n sì nǹkan tán fẹ́ ṣe lára ẹ̀ tán? Ọ̀rọ̀ Mohbad lọ fà á. Ẹ̀yin tí ẹ jẹ́ abiyamọ, ẹ̀yin ni mò ń bá wí. Yes, bàbá Mohbad ó ṣe tí ò dáa níbi ọ̀rọ̀ sísọ, ẹ ti gbà, but point wà nínú ọ̀rọ̀ tó sọ. Point wà nínú ọ̀rọ̀ rẹ̀. Ṣé gbogbo ọ̀rọ̀ ẹ̀ ní ò ní point? But tí Wùmí bá jáde, Wùmí gbé kọ́, ó mú fóònù, ó pe bàbá ẹ̀, bàbá ọkọ ẹ̀ lórí fóònù, ó ń gbé sẹ́ àwọn èpè kíkan. Gbogbo yín lẹ gbọ́ngbà tó ń ṣépè fún, gbogbo yín lẹ gbọ́ngbà tó ń bú, gbogbo yín lẹ gbọ́rọ̀ tó sọ. Ẹ wá rẹ́rìn, ẹ clap fún pé ó yẹ kó ṣe jù bẹ́ẹ̀ lọ, tó dẹ̀ sọ pé òun máa pa, ó ń tẹ́sí ní ẹ̀ pé òun máa pa. Ó wá gbé ìgbésẹ̀ tiẹ̀ pé òun ò lè sunlé mọ́. Ó tún wá fún yín láwọn clue pé kí ni àáfà ṣe bó dé police station. Ká ní Nàìjíríà police ṣe ni, nígbà tí wọ́n gbé Mohbad débẹ̀, ṣe bó yẹ kí wọ́n detain wọn ni? Wọ́n detain wọn, torí a gbọ́ pé wọ́n ní bàbá Mohbad tilẹ̀kùn nínú yàrá tó ti rí aṣọ ẹ̀jẹ̀, wọ́n ló ti ilẹ̀kùn bẹ̀ pa, ó mú kọ́kọ́rọ́ sápò. Kò sáà sí ẹrù Mohbad nínú yàrá yẹn débi tá a máa ní nínú yàrá yẹn o, bóyá ẹrù Mohbad wà ń bẹ̀ ló fi tilẹ̀kùn bẹ̀ pa, bóyá nínú yàrá Mohbad ni, torí àgbọ́pọ̀ tilẹ̀kùn yàrá Mohbad pa. Yàrá tó ti rí aṣọ ẹ̀jẹ̀ yẹn tó lóun àtọmọ ọmọ dúró sí yẹn, kò sí nǹkan kan nú ẹ̀ ju bẹ́ẹ̀dì lásán lọ. You get it? Ju bẹ́ẹ̀dì lásán lọ, kò sí nǹkan tó ń jọmọ́ ẹrù ń bẹ̀. Yàrá Mohbad kò í ṣe bẹ̀ ló ti pa, kò tí yàrá Wùmí pa, kò tí yàrá àwọn boys pa. Yàrá tó lóun àtọmọ tí máa jọ ń sọ̀rọ̀, normal room, bẹ́ẹ̀dì nìkan ló máa wà bẹ́ẹ̀ àti bóyá bíi wardrobe, ó tán, kò sẹ́rù mbẹ́, torí pé ó ráṣọ ẹ̀jẹ̀ mbẹ́. Wọ́n lọ ìyẹn mi pé nínú yàrá yẹn, according to bí nọ́ọ̀sì ṣe sọ pé wọ́n gbé Mohbad láti inú yàrá ẹ̀ wá sínú yàrá kan, wọ́n náà gbé kúrò nínú yàrá ẹ̀ nígbà tó dé, bóyá gbà tó ń bì tó ń ṣe gbogbo ẹ̀ yẹn ni wọ́n gbé wá sínú yàrá yẹn. Ṣé inú yàrá yẹn lẹ ti parí iṣẹ́ tẹ́ ṣe, àbí torí ẹ̀jẹ̀ tó ti wà nínú yàrá títí Mohbad gangan, nínú yàrá tiẹ̀ gangan gangan, tí ẹ̀jẹ̀ ti pọ̀ nínú yàrá yẹn, lẹ́ẹ̀fi jẹ́ kí nọ́ọ̀sì rí bẹ́ẹ̀ wọ̀, lẹ́ẹ̀fi ní kí nọ́ọ̀sì dúró, ẹ wá gbé Mohbad kúrò nínú yàrá, ẹ gbé lọ sínú yàrá mi? Kí ni reason tẹ́ ẹ̀ treat ẹ̀ nínú yàrá ẹ̀ tó fi jẹ́ pé nínú yàrá mi lẹ gbé lọ? Ọmọ tán ló ti wà lifeless. Ó nígbà tó ń débẹ̀ pé ó ti wà lifeless already, inú yàrá ẹ̀ ló wà. Ó ní wọ́n gbé pé wọ́n gbé DJ, àwọn tó wà ńbẹ̀ náà gbé Mohbad kúrò nínú yàrá yẹn wá síbòmí. Definitely there is evidence nínú yàrá yẹn, bóyá ẹ̀jẹ̀ pọ̀ nínú lẹ́lẹ́lẹ́ yàrá yẹn, òun ni bá mi lọ́ọ́ nù lẹ fi gbé Mohbad rí bí gbé Mohbad wá pé ẹ̀jẹ̀ pọ̀ ńbẹ̀ yẹn, jẹ́ ká gbé wá sínú yàrá bíi. But orí bẹ́ẹ̀dì yẹn náà, ó stay aṣọ ẹ̀jẹ̀, ó stay ẹ̀jẹ̀ pọ̀ ní inú ẹ̀. Ẹ ronú ọjọ́ ìkúnlẹ̀, ẹ wá ń sọ pé gbogbo ohun tó sọ yìí náà ò dáa. Ṣe bọ́rọ̀ wà bẹ́ẹ̀? Kò sí ẹrù nínú yàrá tó ti pa. Tí ẹrù bá wà bẹ́ẹ̀, kí Wùmí, mo challenge ẹ, kó jáde kó sọ̀rọ̀.
Kò sí ẹrù, bóyá àwọn gold ní o, bóyá ṣé Mohbad tiẹ̀ ní gold ní gbogbo alárí kíní, ṣé cross tó ń gbé sọ́rùn, àwọn chain, normal normal chain ló ń lò náà. Mi ò rí gold lọ́rùn ẹ̀ débi tí ń rí silver lọ́rùn ẹ̀. Kò rí sí silver, kò sí silver lọ́rùn ẹ̀ débi tí ń máa rí gold chain. Ó wá lè ní òtórí kì í sábà wọ̀. Ah. Ah. Yàrá yẹn ló ti pa díù pé bóyá tẹ́ ẹ bá dé police station, ṣé tó bá pọ́ ọlọ́pàá ṣe tó dáa, tẹ́ ẹ bá dé police station, ṣe bóyá kọ́lọ́pàá kó wọn, ó tẹ̀lé wọn lọlé, ṣebí wọn ò rà aṣọ ẹ̀jẹ̀ torí ẹ̀yìn kan sọ pé ó sáré gòkè lọ, ó lọ rí lọ wọ́ gold, ó lọ wá góòlù, ó fẹ́ chain ló lọ wá, gold ọmọ ẹ̀ ló lọ wá. Tó bá yẹ pé gold ló lọ wá, yàrá Mohbad ló yẹ kó tì pa. Master bedroom yàrá Mohbad ló yẹ kó tì pa. At least yàrá tá à ń sọ nípa rẹ̀ yìí, ṣe bí Wùmí padà sí àbí wọ́n sí yóò yàrá yẹn? Tó bá yẹ pé ó kó àwọn nǹkan pamọ́ síbẹ̀, bẹ́ẹ̀ dẹ̀ ti rí bọ̀, kò sí. Ẹ ti wá wọ aṣọ. Ta lẹni tó wọ aṣọ fún Mohbad? Ta lẹni tó wẹ̀ ẹ́? Torí inú ilé lẹ ti wẹ̀ Mohbad, kì í ṣe mọ́ṣúárì. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti wẹ̀ nínú ilé, ẹ ti wẹ̀ ẹ́ nínú ilé, ẹ ti fá irun ẹ̀ nínú ilé lẹ fi lè wọṣọ fún. Torí bàbá ẹ̀ sọ nínú point ọ̀rọ̀ ẹ̀, ó náà ti dí already. Ó ní wọ́n ti wọṣọ fún, wọ́n ti wọ T-shirt fún, wọ́n ti wọ trouser yẹn fún, wọ́n ti fòwú dí nímú dí létí, ẹ ti fá irun ẹ̀. Ta lẹni tó fá irun Mohbad? Kí lẹ fi irun ẹ̀ ṣe? Ta lẹni tó kó irun Mohbad? Ta lẹni tó wẹ Mohbad? Bó lẹ kó omi ìwẹ̀ rẹ̀ sí? Ẹ fi lọ sí oògùn agbára. Ó ẹ lè lókìkí, kò sí ní tẹ́ ẹ lè lò lára Mohbad, poison ni. Ẹ lè lo irun ẹ̀, poison ni. Ẹ lè lo omi ìwẹ̀ ẹ̀, poison ni. Kò sí ní tẹ́ ẹ lè lò nínú àgọ́ra Mohbad, poison ni. Kò lè jẹ́ fún yín. Mohbad ló lóògùn ẹ̀. Ṣé kò wáyé kẹ́ ẹ ti blow ká ti máa gbọ́ yín kiri níjọ́ tó ti kú? Tẹ́ ẹ bá ti dárúkọ Mohbad, ẹ lè lo, ẹ lè róye wò yín bẹ́ẹ̀. Lashmọ́dà búmi kó ológo ni. Ẹ dárúkọ Mohbad kó ológo, kọrin Mohbad ní ṣò kó ológo ni, kó róye wò ẹ. Mohbad ló fi lérò ní ṣò. Ó lè lọ ṣíṣò nísìkò réyìn àfi tó bá kọrin Mohbad. Gbogbo yín báyìí Mohbad ni. Ẹ̀yin ọ̀dájú yìí, ìwọ ò béèrè pé talent tó di Mohbad, kí ni lọ́ọ̀yà lọ ṣe níbẹ̀? Lọ́ọ̀yà ò ṣe tẹ̀lé wọn dé police station? Àbí lọ́ọ̀yà ò síbẹ̀? Kò máa gbé ìgbésẹ̀ nígbà tí ọlọ́pàá ò fẹ́ fún wọn ní police report. Kí ló tó wọn ò sọ̀rọ̀ ní ibẹ̀ yẹn wípé rárá o, bàbá báyìí kí lọ́ọ̀yà dúró fún wọn? Lọ́ọ̀yà ò dúró fún wọn, ọlọ́pàá ò fún wọn. A dẹ̀ pè wọ́n ní agbófinró, a pè wọ́n ní agbófinró. Wọn ò gbégbèsè, wọ́n wá fi wọ́n lẹ̀ pé kán máa gbókùú lọ. Ó nítumọ̀, ó ní bá, ó ní bá, ó dẹ̀ nítumọ̀. Ó ń ṣe mí, ò ń gbà mí. Àti dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe ní títún ń gbani. Ẹ̀yin náà lẹ́ ń ṣe wọ́n, ẹ̀yin náà lẹ tẹ̀lé wọn débẹ̀, ẹ̀yin náà lẹ wọnú ilé, ẹ̀yin náà lẹ ti wọ, ẹ ti fi kọ́nà wọnú ilé lọ bọ́ọ̀gà pé ẹ mọ́ fún o, ẹ mọ́ fún ní nǹkan kan, ẹ mọ́ fún un. Ó dé mọ́ṣúárì, mọ́ṣúárì náà rí jẹ́ẹ̀tì. Ó tún sọ fún yín pé tóun bá parọ́, ẹni ẹ mọ̀ pé bàbá Mohbad ń sẹ́nu kù lórí àwọn ọ̀rọ̀ mi, ó ń sẹ́nu kù. Ṣé torí àwọn àṣírí tó ń tú yẹn ni tó ṣe fẹ́ já fọ́ ní fúru ẹ ló ṣe fẹ́ kú? Ìwọ ni mò ń bá wí, tọ́rọ̀ bá jọ̀rọ̀ ẹ kó lọ kú, kó lọ mú ọ wá wí tó wá ń gbé àwọn èèyàn ṣépè pé wọ́n ń ṣàbíyamọ. Bàbá Mohbad ranjúlẹ̀, wọ́n ń ṣépè fọmọ rẹ̀, wọ́n ń ró ìpele. Ta ló ń ṣépè fọmọ rẹ̀? Ìgbà Wùmí mú fóònù tó ń ṣépè fún bàbá Mohbad, bo nìwọ wá? Owó ò sí láyé. Ṣé wọ́n bá wí ìwà tó wù dá ṣe bẹ́ẹ̀ clap fún? Tán bá wádìí yín dáadáa, iṣẹ́ ọwọ́ yín ò mọ́, ìwọ ọwọ́ yín ò mọ́, ìdọ̀tí wà lọ́wọ́ yín tẹ́ ẹ lè ṣe fọ́kọ yín. Irú yín lẹ ti sọ́kọ́ di gbẹ̀wù dání. Gbogbo yín lẹ ti fọ fùrọ̀ fọ́kọ yín jẹ so that ẹlòmíín náà ò lè níyì lójú yín.
Àbí ò sí point inú ẹ̀? Point mo wá sọ lálẹ́ nìyẹn. Kí ni àáfàá lọ sí níbẹ̀? Àáfàá tán ló lọ bẹ̀. Talent tó wẹ Mohbad, inú ilé lẹ ti wẹ̀, ilé lẹ ti wẹ Mohbad. Gbàwó gan ni Mohbad kú? Ìbéèrè mark tí mo fi wọ̀nyí, báwo ló ṣe ṣẹlẹ̀? Ìgbà wo gan ni Mohbad kú? Talent tó fún ní abẹ́rẹ́ ẹ̀dẹ̀jẹ̀? Ṣé mọ̀ pé mo sọ fún yín náà, mo ló ní àwọn nǹkan kan tó máa ṣe fún yàn tí ẹ̀jẹ̀ máa fi stop. Ẹ̀ẹ́dẹ̀ wọn ìdẹ̀ kì í sábà tà á, wọn èyí sábà tà lórí igbá. Àwọn pharmacy ò kì í sábà ta abẹ́rẹ́ ẹ̀dá ẹ̀jẹ̀ tó máa ń jẹ́ kẹ́jẹ̀ stop quickly, pé tó máa fún àwọn èèyàn, tó máa fún wọn ní injection yẹn, tó bá ń bleed, téèyàn bá ń bleed, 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 bleed gan, ó ní injection tó máa fẹ́ nìyẹn, ó ní oògùn tí wọ́n máa fún ẹni yẹn lò. Mo sọ fún yín pé kó má jẹ́ pé bóyá abẹ́rẹ́ ẹ̀dá ẹ̀jẹ̀ ó ní Fèyí, tí Fèyí ò bá jẹ́wọ́, ibi tó máa pẹ́ sí ló wà yẹn. Mo ń tẹnumọ́ láti rí pé ṣé kìí ṣe abẹ́rẹ́ ẹ̀dá ẹ̀jẹ̀ ni wọ́n lọ fún Mohbad? Àwọn kan sọ pé kò sí tán pè lábẹ́rẹ́ ẹ̀dẹ́jẹ̀. Ṣé kìí ṣe wípé abẹ́rẹ́ anti ó ní antigulatin, antigulant, colant, àbí anti, okay, anticole, anti, okay, sorry, anticoagulant. Ẹ èyìnbó, ẹ̀yin lẹ mọ̀ gulant o, jẹ́ kí n pe tẹ̀yìn rẹ̀ gulant, coagulant, kọngílá. Mo ní ṣé kìí ṣe torí wọn kì í dédé ta abẹ́rẹ́ yẹn fún yàn ní pharmacy. Ẹ jẹ́ kí kinní pè fún mi dáadáa. Ẹ jẹ́ kí n lọ wá pronunciation rẹ̀ ńlọkọ. Ẹ jẹ́ ká lọ wá. Ẹ mọ̀ pọ́ mọ́ oko là wá, ọmọ òkú là wá. Àwọn ọmọ òkú ń bọ̀ á wà, yóò bá mi pè dáadáa sí. Medicine wà, okay, drug ẹ̀ wà, powder wà, medication meaning, okay. Ń bọ̀, ń bọ̀ o, mo fẹ́ mọ̀, ń bọ̀.
Coagulant.
Huh?
Coagulant. Coagulant.
Coagulant, coagulant, okay, coagulant, o ṣeun.
Coagulant.
Okay, coagulant, coagulant, o ṣeun, mo ti mọ̀ pé coagulant injection, o ṣeun. Kí ni meaning?
Coagulant.
Coagulant, coagulant, o ṣeun, o ṣeun, o ṣeun tó bá ń pè dáadáa, o ṣeun. Ẹ jẹ́ á lọ wá meaning rẹ̀. Coagulant are the substance which cause particle in a liquid to cuddle and cloud together. Particles stay suspended in water rather than setting because they carry surface electrical charge that mutual. Ó ga ọ́. Tí injection wà? Kò sí injection àbí? Anticoagulants. Okay. List of anticoagulants plus use, type and side effects. The more common side effects that have been associated with anticoagulants include bleeding, gastrointestinal effects such as diarrhea, heartburn, nausea, and loss of appetite, irritating. That means because injection tá à ń sọ nípa rẹ̀, wọn kì í déédéé fún yàn ní injection yẹn, wọn kì í déédéé fún yàn.
Drug list blood thinner side effects and type is a drug blood thinner that treats, prevents and reduces the risk of blood clots breaking off and traveling to vital organs of the body, which lead to life. Sẹ́ngbọ́, which can lead to life. Hey, ṣẹ́yìn náà ti rí i? Ṣé kìí ṣe abẹ́rẹ́ ẹ̀dá ẹ̀jẹ̀ lẹ lọ fún ọmọ yẹn lọ́mọ yẹn fi sọdá? Because abẹ́rẹ́ tá à ń sọ nípa rẹ̀ yìí, abẹ́rẹ́ ẹ̀dá ẹ̀jẹ̀ tẹ́ ẹ bá lọ fún yàn, ẹ mọ̀ pé ẹ máa rush ẹ̀ fún ni lọ́mọ yẹn fi stop quickly, ló stop gbà lẹ́ẹ̀kan náà, because ó ń bleeding ní seriously. Elédùmarè o, eléyìí máa le díẹ̀ o. Hello.
Ẹ ìyá mi ọmọ ológo.
Yóò dáa fún yín tí ó pọ̀.
Yeah. Ṣe rí coag tí ẹ̀jẹ̀ pé ọba ní blockage nínú blood arteries, pé ẹ̀jẹ̀ wọn ń dìpọ̀ torí lack of movement, wọ́n á fún ẹ ní coag, wọ́n á fún ẹ ní injection coag. But tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ ń bleed jù, wọ́n á fún ẹ ní amino capric injection. Ìyẹn náà ń pè ní, ìyẹn ó wà in liquid form, ó dẹ̀ wà in injection form, and it's usually given about 8 hours as needed to control bleeding. If mostly in an injection, yes. So tó bá fẹ́ control pé èèyàn ń bleed, wọ́n á fún ẹ ní aminocaproic, something like that, acid injection.
Yóò dáa fún yín. Èèyàn kan náà ló kọ sí bíbá ẹ̀ torí èmi ò mọ̀ yẹn náà ni mò ń wò ó bíi pé kò.
Tí onítọ̀ kí lẹ wí?
Èèyàn kan ló kọ sí bíbá ẹ̀ pé coag yẹn ni ó.
Coag is blood thinner, blood thinner. Bíi téèyàn bá ń jókòó síbì kan, téèyàn bá ti mu oògùn, tó bá jẹ́ oògùn yẹn ní side effect pé kónítọ̀hún ní blood clot, wọ́n á fún ní coag, wọ́n á fún ní anticoag injection. But tó bá jẹ́ pé onítọ̀hún bleed jù ni, wọ́n á fún wọn ní aminocaproic, something like that. Mi mọ
Torí mi wò pé ṣé kìí ṣe nǹkan tí wọ́n fún ọmọ yẹn tí ẹ̀jẹ̀ fi stop lójijì nìyẹn, tó yẹ bóyá n tó ń jẹ́ kó yìí gan máa kọ́ gan nìyẹn, because abẹ́.
Ṣẹ́rí, mo rí picture ìgbà tí wọ́n lọ kí happy birthday last yẹn. Ẹ rí i pé ọmọ yẹn look frail mà. Ó ṣe lẹ́gẹ́lẹ́gẹ́, ó look frail. Ọmọ tó dẹ̀ ní ulcer, based on their information tó ní ó ní ulcer, ṣé ó yẹ kán sáré da injection bò ó? Èèyàn tó ní ulcer, tẹ́ ẹ mọ̀ pé ó ní ulcer, tó o dẹ̀ sọ pé ṣe bó ìyàwó ẹ̀ lòun lọ Unilag àbí Unilag kan náà ló ti ṣe tán. Wọ́n ní bàbá ní làákàyà àṣà lọ́gbọ́n orí, bàbá kàwé, báwa bá a ṣe kàwé yìí báyìí, bàbá ṣáà lè fìdí ìgò kọ́ ọ́. Kò yé yín?
Mo ń gbọ́ yín.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ lóòótọ́, wọ́n fẹ́ fọ́kọ ẹ lóògùn, ó wà ń kitchen. Èèyàn kọ́kọ́ kinní kan jọkọ̀ tí mo kà lórí pójó, ó ní àsìkò tí breadwinner lé yín tó wà ní sickness, lẹ́yìn wà ń kitchen lẹ́lẹ̀ ń dáná. Irú iná wo lẹ́ ń dá? Ta ló fẹ́ jẹ́ iná tẹ̀ ń dá? Àmọ́ àmọ̀pá àwẹ̀ apá àkàjúwe ọ̀rọ̀ náà nìyẹn náà, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Èmi wá wò ó, bàbá yìí, ọ̀rọ̀ bàbá wa já ṣámṣám lọ́sẹ̀ ìdígbà tó yẹ pé ó ní kankan tó ń fi sọ bàbá ní pàkọ́ lórí òkè o, àbí?
Ọ̀rọ̀ ni gbàgbó tó ń gbà kiri ló fà á.
Ọlọ́run akọni.
Wọ́n gbé tìrabàyè ni.
Ìkọ̀tún yọ sí díẹ̀ ni. Ah, ohun bàbá já ṣámṣám ni mo ní.
Ṣé yìí ò tún rí i pé ó tún fún wa láwọn clue kan, àwọn point míì ni pé lọ àwọn ẹ̀ kí náà ń porúkọ rẹ̀, àáfàá wà bí àáfàá tó lọ síbi ilẹ̀, wọ́n ti di ó ní wọ́n ti di ọmọ, wọ́n ti wọṣọ sí lọ́rùn.
Yẹn tí mo tún lanu náà nì.
Mo tún lanu náà ni pé ẹ àáfàá kẹ̀. So béèyàn bá lákọ̀ọ́kọ́ mà, téèyàn bá papòdà lẹ́sẹ̀kẹsẹ̀, tó bá jẹ́lùú tó tọ̀nà ni, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe sọ pé hospital lọ ti pronounce ẹ̀ dead, hospital yẹn ò gbọ́, kò yẹ kúrú hospital jẹ́ sì ṣí sílẹ̀. Wọ́n á fún ẹ ní police report, I mean, wọ́n á fún ẹ ní doctor's report that declare that the person has stopped breathing, that all their organs have stopped working. Ìyẹn ló máa wá mú lọ sọ́dọ̀ ọlọ́pàá, lọ́lọ́pàá máa fi fún ẹ ní report ní Nàìjíríà. Bọ̀ tó bá jẹ́ ìlú tó lófin tó ní kinní, wọn kì í gbé òkú kúrò lójú kan. Ẹsẹ̀kẹsẹ̀ ló máa pe ọlọ́pàá, ẹsẹ̀kẹsẹ̀ ló máa pa ambulance, ambulance ló máa pọ ọlọ́pàá, ọlọ́pàá àti ambulance wọ́n á wá gbé ó di ilé ìwòsàn, wọ́n ń gbé lọ morgue. Morgue yẹn náà máa tẹ sórí table. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tó bá pẹ́ ẹ̀ kì í fi sínú yìnyín, ó níbi tó máa ń tẹ̀ wọn sí. Wọ́n á wá tẹ́ wọn síbẹ̀, wọ́n á fọ̀ wọ́n. Tó bá jẹ́ pé kò tí ì kọjá aago 4, torí àkàwé sẹ́ àlàkọ̀gbọ́n orí ọgbọ́n orí náà ta dẹ̀ kà, òun ló jẹ́ ká mọ gbogbo ẹ̀ bí ẹ̀sìn bá ti kọjá, bí mùsùlùmí bá ti kọjá aago 4, wọn ò lè sí mọ́, ó tún dọjọ́ kejì. Wọ́n á wá tẹ sórí kinní bẹ̀. Àwọn ẹbí tó ní privacy, wọ́n á wá wọlé. Tó bá wọlé, wọ́n á fọ̀ ń bẹ̀, wọ́n á examine ẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe ó lẹ́nu tó máa lẹ́gbẹ̀ẹ́ kan bẹ̀ tó máa kọ̀kọ́ sínú pépà, kọ́ tó rí rèé, kọ́ tó rí rèé, kọ́ tó rí rèé. Wọ́n á dẹ̀ wé láṣọ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀ dẹ̀ lọ gbé bọ́ọ̀sì yín wá. Bó bá jẹ́ bọ́ọ̀sì ẹ lé ní apá mẹ́rin lẹ́fẹ́ lò, bó bá dẹ̀ jẹ́ ti Kìrìsìtẹ́nì tó jẹ́ pọ́n sì máa gbé sínú yìnyín, wọ́n á dẹ̀ fi lébẹ̀ sí lẹ́sẹ̀, wọ́n á fi lébẹ̀ sí lápá lójú ẹbí wọn ń bẹ̀, wọ́n á dẹ̀ gbé sínú kọ́ọ̀pù yẹn. Á ṣe. Ṣùgbọ́n ti Nàìjíríà, èmi mọ ti bàbá tèmi gẹ́gẹ́ bí èèyàn kan, ilé ìwòsàn bẹ̀ náà ti fọ bàbá, ilẹ̀ dẹ̀ ti ṣú, wọ́n dẹ̀ gbé bàbá wa lé inú yàrá ń bẹ̀, kò sẹ́nì kankan tó tẹ̀lé wọn dà wọn àáfàá lọ. Wọ́n dẹ̀ wẹ̀ wọ́n ń bẹ̀, wọ́n dẹ̀ fi funfun wé wọn, wọ́n dẹ̀ gbé wọn sórí kinní ń bẹ̀, wọ́n dẹ̀ fi aṣọ funfun á dẹ̀ kú oníkálukú kúrò ń bẹ̀, wọ́n dẹ̀ gbé wọn sínú kinní tó fi ń gbẹ́ni tó ń yọ kẹyìn, á dẹ̀ gbé wọn lọ. Bọ́ gbogbo scenario tẹ̀ ń kà yìí kò yé èmi o. Nǹkan kan tó yẹ ká kán láyé wa nìyẹn, torí investigation kan ti ń kúrò lórí investigation, ó ti ń di nǹkan míì báyìí. Nǹkan ní yọjú sí ni wà ìyá mi, Ọlọ́run akọ yín mọ̀ ṣe ẹjọ́, ẹ má dá mi dúró o.
Ẹ ṣeun gan.
Eégún òṣù ọmọ àgbà ní ẹ o, má jẹ́ kán sọ̀rọ̀ sí ẹ, kò gbọ́dọ̀ rùn ẹ ọdẹ èṣí bí àṣà Ìgbò.
Ó kọjá rẹ.
O ṣeun ìyá mi, Ọlọ́run mọ̀ fún ẹ lé o.
Ayé yín sá. Thank you, ìyá mi, yóò dà fún ọ tí ó pọ̀. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa, ṣé ọ̀rọ̀ yẹn sọ mọ́ ó sọ mú? Torí kò yé mi. Ẹ rí mark nínú ara ẹ̀ ni ẹ fẹ́yìn tẹ̀sẹ̀ ń darapọ̀. Ẹ jẹ́ n tún sọ píkṣọ̀ yẹn fún yín lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ kí n tún sọ rẹ̀ fún yín lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí n tún fi hàn yín. Òun lẹ́ ń wò yìí, òun lẹ́ ń wò lọ́ọ̀kan yẹn. Sẹ́yìn náà ti rí lọ́ọ̀kan. Tí ẹ bá wò dáadáa, kò ní hàn o. Òun lẹ́ ń wò yìí o. Ṣé ẹ ti rí ojú ibẹ̀ yẹn? Ṣé ẹ ti rí ojú bí ìmọ́lẹ̀ Sani ó ní? Ẹ wojú mark yẹn. Ah. Ah. Ẹ tún wò. Sẹ́yìn náà ti rí mark yẹn lọ́ọ̀kan níbi ẹ̀gbẹ́ rẹ̀. Nigeria Police, eléyìí ò dáa, eléyìí ò dáa, eléyìí ò dáa. Ẹ máa pa àwọn ọmọ ológo, kẹ́ mọ́ gbé gbèsè yìí ò dáa, àìgbé gbèsè yìí ò dáa. Ṣé bàbá Mohbad ló ní kẹ́ ẹ mọ́ ṣe ìwádìí yín ni? Ẹ ṣe wádìí yín. Kò yẹ kẹ́lẹ́sẹ̀ kan lọ. Wọ́n wá ń threaten àwọn èèyàn, wọ́n ń shut up ẹnu everybody. Wọ́n ní kí gbogbo èèyàn dákẹ́. Àwọn olórí burúkú apọkọjáyé apayajayé tán kóra wọn jọ sí abẹ́ ẹ̀ tán láwọn jẹ́ team ẹ̀.
Wọ́n rò òótọ́ mọ́ òótọ́ o. Ṣé bí mo gbọ́ nǹkan tí Dáwà sọ lánàá? Wọ́n mọ̀ òótọ́, wọ́n sọ ni. Wọ́n sọ, ẹni bá fẹ́ sòótọ́ ẹni kó dákẹ́. Ẹ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wùmí ò sọ kókó báyìí pé nǹkan báyìí ló ṣe mọ́lẹ̀. Kò sọ kókó, kó sọ ọ̀rọ̀ kan. Àdúrà ọ̀tọ̀ ló wí, bámi ọ̀tọ̀ ló sọ, Wùmí ọ̀tọ̀ ló sọ. Gbogbo ìròyìn kan rí bálabàla. Àwọn tí ò tún sọ̀rọ̀, wọ́n fi coroner inquest sílẹ̀. Àwa wí tán, ẹ̀ ń sú àwọn èèyàn. Ẹ tiẹ̀ wá ṣe gbogbo àwọn tó ń sọ̀rọ̀ pátá lórí justice for Mohbad, gbogbo wọn lẹ lọ arrest. Àwọn tí ó support Wùmí, gbogbo àwọn tí ó support Wùmí lẹ lọ petition. Ẹni tó instigate petition yẹn, ẹ ní jèrè tọmọtọmọ. Ọ̀bọ ìjèrè lẹ́yìn ọkọ, ẹ ní jèrè o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ support, tó yẹ pé ẹ̀yin lẹ lọ instigate petition yẹn, irú tó ṣẹlẹ̀ sí mọ́lẹ̀ ló máa ṣẹlẹ̀ sí i. Gbogbo anybody tó ń jà fún justice, tí ò bá ti support Mohbad, tí ò support Wùmí báyìí, gbogbo ni wọ́n kọ sínú kínní. Ẹ ronú ìpínlẹ̀ àbíyamọ, kí ló dé? Ṣẹ́yìn nìkan ni. Ṣẹ́yìn nìkan ni. Kéwọn èèyàn kú Nàìjíríà kó má sí ìdájọ́ bọ̀ mú ìwọ ọ̀nà jọ bí ẹ lè ráwọn tó sọ pé no gree, ẹlẹ́ẹ̀bánu, no gree, no gree for anybody nínú 2024 yìí. Ìyẹn lẹ lè sọ. Ẹ ráwọn yẹn lórí social media, ẹ ráwọn tó ń sọpa rẹ̀, ẹ lè gbé ìgbésẹ̀ láwọn yẹn lórí. Ọmọ tó kú tẹ́ lọ ẹ̀zùn, ẹ tí wá justice àti rí kankan pé kó lè wíìkì àwọn èèyàn. Gbogbo àgbáyé ló ń wò yìí, wọ́n ń wo ibi tẹ́ fẹ́ bá dé. Ah, God. Ah. Ah. Ó ga o. Ṣé justice ni? Ẹ ń sọ̀tọ̀pọ̀ àwọn èèyàn, ẹ ń threaten àwọn èèyàn. Bẹ́ẹ̀ náà ni kò pònú sọ pé kẹ́yìn Musẹ́mi ṣe sọ nǹkan míì, sọ nǹkan míì, mọ̀rọ̀ Mohbad sílẹ̀, kò lè rí justice. Bó bá rí, bó bá ṣe máa yàn block ẹ, máa block ẹ o. Ó pè à jẹ́ ń block ẹ kó o tó block mi. Ẹ máa threaten àwọn èèyàn, ẹ máa sọ̀rọ̀ àdàdàdà rédèrèdè lẹ́nu, ọ̀rọ̀ òpònú, ọ̀rọ̀ àpọ̀dà. Ẹni tó bá fẹ́ pè wọlé kó pè wọlé. Ẹ bá fẹ́ pè wọlé, àǹfààní wà láti pè +44 7466694918. Ẹ pè wọlé láàrin ìṣẹ́jú 2 sí 3. Mo máa kúrò lórí ètò mi ìpẹ́ lálẹ́. Ayuma, I greet you for the great work about the Mohbad. Please, I have something to tell you. Can I write it here? God bless you. Okay, you can write it. Ntẹ́ bá fẹ́ kọ, ẹ kọ. Ntẹ́ fẹ́ kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀. If you want to call, you can call in. So bí o bá ti wá sí kọ̀, èmi ń relé. Èyí tí mo ṣètò, mo ń retí kọ́ yín, mo fẹ́ gbọ́ opinion ti yín náà o. Òtútù mú mi, òtútù yẹn ń fọ́ sí mi nínú etí yẹ́yẹ́yẹ́. Bó ṣe ń kó sí mi nínú etí yẹn, ó ń gbá mi lára. Kí làáfàá lọ ṣe? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà? Hello, hello, hello.
Hello, sister.
Mo wà pẹ̀lú
Sister Tẹ́ni, ẹ káalẹ́, ẹ kú ètò ma.
Yes.
Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
for Mohbad. Ọlọ́run á jẹ́ ká rí justice lágbára Ọlọ́run. Ọlọ́run á wọlé ẹ̀jẹ̀ ọmọ náà tán fi ṣòfò. Ọlọ́run á wọlé ẹ̀jẹ̀, á wọlé àtítóbi, á máa rí justice lórí ẹ̀. Tí wọ́n bá wo fídíò yẹn dáadáa, yẹn á rí pé ojú ọgbẹ́ wà lára ọmọ náà. Ojú ọgbẹ́ wà lára ọmọ náà, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Kọ́lọ́run bá wa mú wọn, àṣírí wọn yìí kó tú látúndélẹ̀ ni. Ó ti ń tú, kò dẹ̀ ní bò. Ojoojúmọ́ ni different different things ni wọ́n fojú hàn, àṣírí wọn ẹ̀ dẹ̀ ń tú sí ni. Mi ìmọ̀ táwọn ọlọ́pàá wá ń ṣe o. Gbogbo eléyìí làwọn ọlọ́pàá wá ń rí, tí wọ́n ń rí tó ń ṣe gbogbo ẹ̀, àwọn dẹ̀ ń wo gbogbo eléyìí níran láti máa jẹ́ kó máa lọ. Ibo náà ti ń gbé òkú ẹ̀ bọ̀? Ó yẹ kọ́kọ́ hospital gan-an tó ṣe investigation gún láti dé hospital yẹn, wọ́n fi wò ó pé ibo náà ti ya picture yìí gan, because tí picture yìí ò bá jáde báyìí, irun tó ṣe lọ ṣó ló wà lórí ẹ̀, ṣòkòtò tí bàbá ẹ̀ ló wọn díkà fún olóṣùwà lọ́rùn. Ibi tó ti ń gbé ká hospital lélẹ̀, hospital kan náà tẹ sí tó ti wò pé kí ló ṣe. Ṣé wọ́n máa ní kó wọn rí àpá ní ara ẹ̀ ni? Ẹ́ bàbá Mohbad ní láti lọ wò òkú ọmọ ẹ̀ ní mọ́ṣúárì, kán jẹ́ kó wọlé, kó lọ yẹ gbogbo ara ẹ̀ wò, kó lọ yẹ gbogbo ara ẹ̀ wò. Àwọn tó sọ pé àwọn kan rá àwọn kan tó ń gbé kúlà wọlé tán náà yẹn tán fọ́n sọ̀rọ̀ yẹn tán mójú kò. A ṣe mọ̀ bóyá lóòótọ́ kọ́ ni wọ́n yọ organ lára ọmọ yẹn. A ṣe mọ̀ pé kì í ṣe pé wọ́n yọ organ. Kí la mọ̀ nǹkan tí nọ́ọ̀sì lọ ṣe bẹ̀ tó ń sọ pé abẹ́rẹ́ lòun fún abẹ́rẹ́, ó lè má wulẹ̀ gún lábẹ́rẹ́ gan, kó jẹ́ pé kó wàá dí ẹ̀jẹ̀, kó wá dọ́gbọ́n rán ojú ọgbẹ́, kó lè ráṣọ wọ̀ sí lọ́rùn ti sìn ni. Àáfà wa ṣe nísìnyí yẹn, àwọn àáfà ṣé gbogbo àáfà náà làáfà ni? Àwọn ògún ìchọọchì àáfà, ògún ìmọ́ṣáláṣí tó ń pera wọn láàfà, jẹ́ pé iṣẹ́ ibi náà ń ṣe. Ṣá máa bracadabra kan wá ṣe níbẹ̀ yẹn pé bí bá ṣe wí ni o máa wí. Bí ò lè kí bàbá gbìndà kan tì sí lọ́rùn kó ṣàmà ó lọ sí ni. Wọ́n ṣà ń dorí bàbá yẹn ṣìgòṣìgò. Ojú bàbá yẹn ṣẹ̀ṣẹ̀ ńlá sí gbogbo tó ń ṣẹlẹ̀ ní tẹ bá ní káwòrán nà. Àbí kí ni iṣẹ́ àfà? Ọmọ yóò ṣe Muslim, ìyàwó yóò ṣe Muslim, bàbá rẹ̀ ò ń ṣe Muslim. Kí làáfà wa ṣe ń bẹ̀? Àwọn nọ́mbà wọn ti ṣètò, wọ́n ti prepare, wọ́n ti gbé sábẹ́ step, wọ́n ti gbé yọ̀lé lára láyà, wọ́n ti prepare fún burial already kí bàbá tó débẹ̀.
Ẹ̀dẹ̀ lẹ fẹ́ fún ní befitting burial.
Ẹ̀dẹ̀ lẹ fẹ́ fún ní befitting burial. Ẹ ti ṣètò, ẹ jẹ́ kán gbé sí mortuary because ẹ tender death certificate, ẹ fún wọn ní certificate tó fi lè gbé sí mortuary. So indirectly ẹ sọ fún wọn pé kò sí certificate, ẹ tètè lọ bò mọ́lẹ̀ náà ni. Ẹ wá ní kó máa gbé lọ kán lọ ro. Ẹni tó ní kó máa gbé lọ kán máa gbé lọ kán lọ ro, ó mọ̀ pé bàbá ò lè taari pé òun fẹ́ lọ ro náà nígbà tó bá gbìyànjú
Irọ́ n tó ṣe, ẹ jẹ́ kí n sọ bẹ̀ yẹn fún yín. Bàbá Mohbad ò lágbèkalẹ̀ ọ̀rọ̀ yẹn ni. Nígbà tó lóun question, òun pe Wùmí, ó ní òun béè lọ́wọ́ àwọn èèyàn pé kí ló pa á, kí ló ṣẹlẹ̀, kí ló pa á. Ó láwọn kan ní ear infection ni. Òun lọ bá Wùmí, kí ló ṣẹlẹ̀, kí ló pa á? Ó ní kò dáhùn. Kí ló ṣe, kí ló pa? Ó ní Wùmí ò dáhùn, ó dúró pa ni. Ìgbà tó máa wá sọ̀rọ̀ ni ó ní pé ẹ lọ ro. Ẹ mọ̀ body language ni pé tí wọ́n bá sọ fún ẹ pé ear infection ló pa, tí ò bá ti yí ẹ, gbé kó lọ ro. Ìtumọ̀ nìyẹn. Tí n ta bá sọ bí tí ò bá tó bá ò bá believe pé ó kú, lọ ro. Ìtumọ̀ rẹ̀ nìyẹn, lọ ro. Ẹni tí wọ́n ń bi níbèrè tí ò dáhùn, tó wá ní kan lọ ró.
Tó wá tàbí ẹ kọmọ òun náà ni tó ní kan gbé yẹ lọ ró.
Body language nìyẹn pé tí n ta sọ tí ò bá tó ò bá believe ẹ, lọ ró náà.
Lọ ró. Òun ló yẹ kí bàbá yẹn máa ṣe gbogbo bó ṣe ń ṣe níbẹ̀rẹ̀ yẹn, tó ń sọ kọ́tọ̀kọ̀tàn, tó ń ṣe rándanràndan wọ̀n kí bàbá yẹn, gbogbo tí bàbá yẹn rí gan kò lè sọ pé ní tóun rí rè. Gbogbo action tó yẹ kó ẹni tó tilẹ̀kùn pé òun tilẹ̀kùn mọ́ aṣọ ẹ̀jẹ̀, gbogbo ohun tó yẹ kó ṣe, wọ́n ti da gbogbo ẹ̀ pọ̀ mọ́ nínú, kò mọ tó fẹ́ ṣe mọ́, ó ṣà ń ṣe gbogbo ẹ̀ bálabàlà bálà tó fi sin ọmọ yẹn. Ọwọ́ àdúrà, agbára àdúrà, orí òkè tó lọ, àdúrà gbogbo wa tá à ń gbàdúrà fún ọ lọ́tún lọ́sì, tá à ń gbàdúrà fún bàbá yẹn, òun ló jẹ́ kí ojú ẹ̀ wá là báyìí, torí ẹ̀ wá ń ṣí, torí ẹ̀ wá ń pé, tó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé nǹkan báyìí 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 ni ó ṣe. Bàbá àwọn àáfàá náà ni bàbá sọ pé the same set of àáfàá yìí náà ni ìyá Wùnmí pè nígbà tí wọ́n pe Mohbad àti Wùnmí pé kán wá ro ẹjọ́ ilẹ̀ 2 acres tí Mohbad rà, tí yóò sọ pé wọ́n má dá wọn lóyè kàlà àwọn ará bí o, pé wọ́n ti gbalẹ̀ yẹn lọ́wọ́ òun ni o, pé wọ́n kàn ṣe ni o. Tí bá ṣe ẹni tán fi ń ra níyè náà, àwọn àfáà yìí náà pé ńgbà yẹn náà tí Mohbad ò lè sọ̀rọ̀ fún bàbá ẹ̀ mọ́, tí wọ́n àti bàbá àti gbogbo wọn tán pò wọ́n nífun pọ̀, tí wọ́n dojú ọ̀rọ̀ rú tán fi kú òun bẹ́ẹ̀. Ẹ̀gbẹ́ bàbá yẹn sọ̀rọ̀ yẹn náà mọ̀ọ́rọ̀. The same set of àfáà àjọ yẹn náà tún wá bá níjọ́ tọmọ náà tún kú. Ah, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ kọ́ bẹ̀rù Ọlọ́run, ìkànnì eléyìí kò dáa. Ẹ wọ́n dẹ̀ rí òótọ́ ọ̀tọ̀ nìkan tí Spendi sọ, ọ̀tọ̀ ní nǹkan tí DJ Bami sọ, ọ̀tọ̀ ní ti Wùnmí, ọ̀tọ̀ ní ti Àdúrà. Gbogbo wọn kàn give different different story tí ò hook up. Láti jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀ gan, wọn lè sọ pé báyìí ní nǹkan tó ṣẹlẹ̀. Oníkálukú wá ń yà lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n wá ń da gbogbo orí gbogbo ọmọ Nàìjíríà yìbò yìbò. Ẹ wọ àwọn àṣírí tó ń tú, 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 tó ń tú yìí. Èmi nígbàgbọ́ ṣá pé Ọlọ́run wà lórí ìtẹ́, àṣírí ìdẹ̀ máa tú délẹ̀. Mo mọ̀ pé definitely ó kàn sí ń ṣọmọ olóòkú wa bẹ́ẹ̀ ni, wọn ò lè sí pẹ̀lú òkú ẹ̀. A máa dé ilẹ̀ ikú rẹ̀, ọ̀rọ̀ yìí a máa débẹ̀, because mo gbà pé àwọn ọlọ́pàá ṣe ń ṣiṣẹ́, mo gbà pé ìjọba ṣe ń ṣiṣẹ́, mo gbà pé justice ṣì wà fún Mohbad. Ó kàn sì rí bẹ́ẹ̀ lójú wa ni, lágbára Ọlọ́run. Ẹ kú ètò, ẹ máa bẹ́tò.
Ẹ ṣe mà. Ẹ ṣe gan ni mà, adúpẹ́ mà. A lè sùn gan dáadáa mọ́nú ilé bá a ṣe ranjúlẹ̀ tí ní ó fi mọ́. Hello, gbàtó ló bá wá ń kún wá gbàtà ó bá ń dọwọ́ rọ̀ yẹ á sáré tó sọ̀rọ̀ wákàtí kan. À ń gbọ́ yín mọ̀.
Hello.
À ń gbọ́ yín o.
Ah, kàlẹ́, ẹ kú ètò. Ẹ̀yin náà jèrè àwọn ọmọ yín lágbára Ọlọ́run. Ẹ̀ ní fojú sunkún ọmọ. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sunkún lórí ẹ̀, orí Mohbad, bẹ́ẹ̀ làwa náà ń sunkún o. Gbogbo abiyamọ ló ń sunkún o. In fact, mi ì lè sọ yé láti ìgbà tọmọ yìí ti kú láti September 12 yẹn, èmi gan mi ò lè sùn. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Wáyé gbogbo àwọn àṣírí tó ń tú yìí, ah, àdúrà pọ̀, ẹsẹ̀ pọ̀ lẹ́yìn olè, ẹsẹ̀ pọ̀ lẹ́yìn olè. Àṣírí wọn máa tú kanlẹ̀kanlẹ̀ ni o. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú mọ́lẹ̀ ìlérí Olúwa ọmọ alọ́ba, lọ́wọ́ á tú wọn láṣìírí, lọ́wọ́ á wọlá wàhálà tẹ̀tẹ̀ ń ṣe tọ̀sán tòru láìsùn láìwo. Ẹ wo ibi tí wọ́n ti ṣó, ibi tí ọmọ yẹn ṣé tí wọ́n ti gun yẹn. Mo ń wo kí yẹn báyìí, ẹ ṣe ń sunkún lèmi náà ń sunkún bí bí mo ṣe ń pè lọ pè bọ̀. Ah, ẹ kú ọ̀rọ̀ ọmọ. Gbogbo àwa abiyamọ tí ọ̀rọ̀ ọmọ yìí dùn tọkàntọkàn, àní fojú sunkún ọmọ. Gbogbo ẹni tó bá ní òun fẹ́ wà lẹ́yìn wọn tí wọ́n ṣe pa ọmọ Mohbad yìí, gbogbo ọ̀nà máa fojú sunkún ọmọ. Tí àwọn kan jẹ́ ẹni tó ń sọ, obìnrin kan tiẹ̀ ń sọ̀rọ̀, mi ì fẹ́ dárúkọ torí inú ọmọbìnrin yẹn máa ń bí mi. Òun ló kọ́kọ́ gbé gbà ń jẹ́ pé kí ló dé tí wọ́n ṣe ọrùn Mohbad sínú pósí. At the end of the day, òun náà ló tún wá sọ pé, "Ah, ẹni bá ń sọ̀rọ̀ bàbá Mohbad, ẹni bí á ní kàn ṣe díẹ̀ ni." Mo ní òpin ṣe lè mi kì í wọ ọ̀dọ̀ ẹ̀mọ́ látijọ́ náà. Ọlọ́run á dúró tì yín o, ẹ̀yin náà á jèrè àwọn ọmọ yín lágbára Ọlọ́run, ẹ̀ ní fojú sunkún ọmọ.
Kí ló dé tí wọ́n fi ọ̀rọ̀ bàbá Mohbad lẹ̀lẹ̀, kí wọ́n mú point tó sọ yẹn, kókó tó point yẹn tán sọ nípa rẹ̀?
Ọmọ ológo, ọmọ ológo, ọmọ ológo, gbogbo nǹkan tó ti ṣe sí bàbá yẹn ni, tí ó bá jẹ́ pé àbí wọ́n ti mú, wọ́n ti rí, wọ́n ti kó tán, bó ṣe kọ́kọ́ wọ ọ̀bẹ̀njọ́ yẹn tí wọ́n tẹ ọmọ ẹ̀ sílẹ̀, ọmọ tó rí níjọ́ Sátọ̀dé.
Gbogbo kókó tán ló ro mí fún jíìmù.
Ah, ọmọ ológo, kò sí alájà ẹni tó lè bá mi dọ́rú ẹ̀ wò. Ọlọ́run ní já rírú ẹ̀.
Àmín.
Mo fi Ọlọ́run bá ṣe lẹ́rìí ẹ́ tó jẹ́ pé bí gbogbo àwọn tó bá ní Wùnmí gan fúnra rẹ̀ wọ́n yẹn tó ti ja jẹ, tó jẹ́ pé bí eyín tó wà lára ẹ̀ tán ti admit ẹ̀ pé kí ló ọmọ tí mo rí ní Sátọ̀dé tí ò síìkì tí kankan ò ṣe, ẹ bá pè mí lénìí, ẹ jí ọmọ mi fún mi. Tí ẹ bá jí ọmọ yìí, gbogbo àtàwọn bí ìgbà tó máa kú pọ̀ ni tó ti kí wèrè yẹn bọ̀lẹ̀.
Ṣebí ìyá go gbégbèsè ẹyọ kan, ìyá go ṣe nǹkan kan yóò fò.
Wọ́n á ti jẹ́wọ́ ikú tó pa Mohbad, wọ́n á ti jẹ́wọ́ ikú tó pa mọ́lẹ̀. Mo fi Ọlọ́run bá ṣẹlẹ̀ fún yín, ọmọ ológo. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti rí bẹ́ẹ̀, ó gba rìpọ́ọ̀tù dání lọ́dọ̀ ọlọ́pàá, ó múlẹ̀ fún bàbá ọkọ. Then ibo ni who does that? O kì í kí bàbá ọkọ ẹ̀, ọmọ ẹ̀ wá kú, wá pè é pé kó wá gbòkú ọmọ ẹ̀.
Àwọn wèrè kan dẹ̀ ti ń support, dẹ̀ ń support ẹ̀ pé n tó ṣe é dáa.
Ah, ah, gbogbo ẹni tó bá support rẹ̀ pé bọ́ ṣe bọ́mọ yẹn ṣe kú dáa, kò ní dá fún gbogbo wọn, wọn ò ní jèrè. Ṣé bóun lè sìn àti rí dead body ẹ̀ níbi tí wọ́n ti gun lọ́bẹ̀ ti hàn ọmọ yẹn fúnra rẹ̀ o. Ṣé bó ti sọ̀rọ̀ lẹ̀ pé tó bá pa gbogbo ayé ti mọ̀, tó bá ti ń ṣe eléyìí ò ní ṣe kẹ́ mú jẹ, tí wọ́n dẹ̀ mú jẹ báyìí. Ok, autopsy tó ń gbé pamọ́ lájọ́ dead body ẹ̀ ń gbé ọbẹ̀ yẹn ṣe wá hàn bẹ́ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe gbé, wọ́n ṣe ju nǹkan sínú ẹbẹ̀ pósí ọmọ yẹn pé á lè sóòkè.
Tó ń fẹ́ kó jí.
Ẹ ti gẹ̀tẹ̀.
Ah, ọmọ ológo àtẹ̀yìn àti Quadri Hamzat ẹ̀ ń gbé bẹ̀tà gbogbo èdè ni mò ń follow Ọlọ́run. Each time tí bá ti sọ̀ máa ní bàbá Mohbad ló fún wọn láyé jẹ, Ọlọ́run ẹlẹ́dàá.
N tó ń dùn mí
Tó bá dìgbà tó ti dé pẹ̀jọ́ yẹn. Ah! Ọlọ́run o. Mo sáré kó mo kọ́ sórí kínní nínú wọ́ọ̀lù yẹn wò dáadáa. Fẹ́ẹ́ tí mo kọ́ bímọ fọ́mọ mi, wọ́n jẹ́ ilẹ̀ school ni, wọ́n jọ wà, wọ́n jọ wá ṣe IT ni. Bí mo bá yà bímọ náà gbé kejì ọmọ fún mi, mo ní kì í ṣe ọmọ mi ló lọ́mọ ni ò ṣe gbé kejì ọmọ fún mi nígbà tí mo lọ kí lọ́sítà.
Wọ́n lọ Arrange.
Ẹnìkan kan ọmọ kan gbé wá.
Wọ́n náà lọ arrange.
Nígbà tó gbé wá, nígbà tó gbé placenta wá, mo ní ẹ̀hẹ́n, ọmọ mi lélẹ́yìí. Wọ́n wá ṣe kó mọ́nú ilé bí mo ṣe ń sọ̀rọ̀ yìí gan, àwọn tó mi tó máa tó mú mi dáadáa, tó mú mi máa ti máa gbọ́. Muslim dẹ̀ ni ọmọ tèmi. Ní wọ́n bá fáwọn ọmọ, ní wọ́n bá lórí àwọn yìí pé wọ́n fáwọn ọmọ Christian. Mo ní ó gbórúkọ ẹ̀ kó tó tẹ́bù lẹ̀ fún ni. Sorry to say jàre. Ṣé bó gbórúkọ ẹ̀ kó tó tẹ́dí lẹ̀ fún? Báyìí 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 wọ́n ti tán bẹ̀rẹ̀ sí jà, wọ́n pé mo kó wọlé. Wọ́n nà wọ́n bí ẹni máa kú lọ ni. Àná mo ní pé pẹ́ kó tó má fẹ́ bí ò bá fọ́ wọn á fẹ́ lò mí. Ẹ̀ wá nu ilé mi wá ṣáǹsì mi mọ́lé. Ọmọ tèmi tí mo bí. Mo ní bàbá wọn ti kú, èmi dẹ̀ ni mo ti ń kó wọn kiri. Ẹni yẹ̀ máa léwu fẹ́, ẹni máa ṣe díẹ̀díẹ̀ fún wọn náà wá. Nígbà tí lọ yọmọ fún bàbá tó ti sọ pé ẹ nǹkan tá a lè lọ fún yọmọ kò fẹ́ gbà á. Kékeré kan mo ní nǹkan tí mi ṣe bá ṣáìdì yín tòrè. Mo ní fàájì lọ́dọ̀ tiwa. Bá ṣe gbẹ ṣe dé yẹn ti ṣe kinní kankan. Mo ní kinní kan, mo ní wo. Ẹ já máa lọ. Mo dẹ̀ tíjọ́ kó mọ. Àwọn agbọ́n wa ká máa sọ ọmọdé kan tán. Àwọn lọ. Mo ní ẹ kílé. Wọn kò ti gba placenta, mo ti sin placenta. Nígbà wọn lọ mọ, mo ní bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ wá fún mi tó bá wù mí. Nígbà ọmọ bá tó wálé, fúnra mi ni mo máa pè tó máa wálé. Bàbá Mohbad ń ṣe àdúrà pa o, ọmọ ológo, àṣírí wọn dẹ̀ máa tú.
Láṣẹ Èdùmàrè.
Mi ò sùn lóru o.
Ẹ ṣeun mà.
Watch me online lé ògo. Ó dàbọ̀ ìyá mi.
Ẹ ṣé gan ni.
Ẹni sá.
Adúpẹ́ mà. Ẹ jẹ́ àṣẹ ṣókí. Orún kùn mí díẹ̀díẹ̀. Gbogbo tán ló ń ro mí. Mo ti gbérin gbérin tán ro mí. Mo ti jíìmù. Ẹ gbóhùn sókè bà.
Ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fọlọ́run. Ọlọ́run fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀ lórí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run fẹ́ jẹ́wọ́ agbára ẹ̀. Ẹni tí èèyàn ò lè mú, Ọlọ́run là ń fà lé lọ́wọ́. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀ very soon. Àṣírí wọn máa tú síta torí Mohbad ti dúró láti jà fún ẹ. Ojú àwa là ń kánjú. Àṣírí àwọn òkùnkùn yìí ó máa tú, tó máa ṣẹ̀sín, tó máa ṣẹlẹ́yà. Àfi tí ò bá sí Ọlọ́run lókè. Tí Ọlọ́run bá wà lókè, wọn ò ní jẹ́ gbé, wọn ò ní jẹ́ gbé. Ẹ̀jẹ̀ Mohbad á jà. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí. Bí Ọlọ́run bá ń bẹ láàyè, gbogbo wọn náà máa ṣẹ̀sín tí ò ní kẹ́nìkan. Wọ́n fọwọ́ alágbá gbogbo ọmọ Nàìjíríà lójú ni. Ọlọ́run ju ẹ̀dá lọ. Kò sí alágbára tí Ọlọ́run dá sílé ayé tí ò lè mú. Very soon, aláyọ̀ lórí gbogbo wọn. Ẹ ṣe, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé mà.
Ọlọ́run á dúró tì yín. Gbogbo ìlàkàkà yìí Ò ní rí kú ọmọ.
Òtútù mú mi. Mo mu pepper soup.
Agbára Ọlọ́run ò ní rí kú ọmọ, ò ní fojú sunkún ìkọ̀kan ní ọmọ tó bí. Àtẹ̀mí náà ti mú.
Ẹ má pè mí ní direct call. Èyí tẹ́ ń pè direct call, mi ìgbé direct call, WhatsApp ní kẹ́ ẹ pè. Ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́ náà, ó dàárọ̀.
Adúpẹ́ wà. Òtútù mú mi. Kí ni ṣórúbà ni mò ń mu. Òtútù yẹn pọ̀. Òtútù mú mi. Ẹ wo, ẹ jẹ́ n fi yín lẹ̀ báyìí, ẹ̀yin èèyàn wa. Ìta ṣe báyìí tó wá sèmi yòókù lọ́la. Ṣókí lọ bí oge. Mo kàn ní wá fún yín lẹ́rìí kan kí n tó wá fún yín lẹ́fídẹ́ǹsì míì ni. Mo tó gbé e dé. Ṣe mọ̀ pé eléyìí tó jẹ́ tọrùn yẹn náà ń gbà náà sọ̀rí. Bá a ṣe mọ̀ náà ló ta padà tún mọ̀ pé ẹ̀jẹ̀ ń sàn níbi ọ. Ìyẹn mi pé ibi tán ti gún ọmọ yẹn gan pọ̀. Àwọn gún, ìyẹn mi pé wọ́n gún lọ́rùn, wọn tún gún níbi ẹ̀gbẹ́. Ah, ah. Ibi tán ti gún ọmọ yẹn pọ̀ gan nìyẹn o. Ibi tán ti gún ọmọ yẹn pọ̀ o. Arẹ́jẹ̀ tó ń sàn bí ọrùn. Ẹ̀ ló kọ́là. Abẹ́ tó yọ gògògóńgò ni. À ń gbọ́ yín o. Ẹ má jẹ́ kí Ẹ má jẹ́ kí ní ìmí òtútù mú ń gbọ́ yín.
Hello.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ mọ̀, Sister Tẹ́ni.
Oh.
Ah, inú mi dùn pé mo link up pẹ̀lú yín lálẹ́. Ó pẹ́ tí mo ti máa ń try. Ah, first of all, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ lórí pé wọn ò fi death certificate sílẹ̀ nígbà tí wọ́n lọ sí tí bàbá nídìí death certificate yẹn. Kò lè fi sílẹ̀ nítorí pé wọ́n á ti kọ nǹkan tó pa ọmọ yẹn, wọ́n á ti kọ sínú death certificate yẹn. Tó bá fi sílẹ̀, wọ́n máa mọ gbogbo nǹkan tá à ń wá, everybody ti rí. Òun ni ò ṣe lè fi sílẹ̀.
Really?
Then another thing, òun dẹ̀ tún ní pé kí bàbá kó ké gbàjarè sí gbogbo anísàn ní tí Fálànà bá ṣe wérewère títí ẹ̀. Another SAN tó gbójú ó wà lẹ́kìtì, Ọlánìpẹ̀kún wà lẹ́kìtì, kan lọ bá. To me, kẹ́rí gbogbo case tó bá ti rí pé agbára ti ń kanwọ́ àwọn fún bàbá, kò sẹ́ni tó máa kọ́ wọn kó tó ju case yẹn lẹ̀, torí case tó ń dọ̀tí yàn ni. Òótọ́ ti wà glaring all over, it is boldly written on everywhere. Ó lè possible kó ṣe pé abẹ́rẹ́ tán fún ọmọ yẹn ní alẹ́ ẹjọ́ yẹn pé kó dá ẹ̀jẹ̀ yẹn, abẹ́rẹ́ yẹn gan ló túbọ̀ worsen situation.
Yà lójú ó lọ.
Èèyàn burúkú làwọn people yẹn o. Bẹ́ẹ̀ ni, èèyàn burúkú làwọn people yẹn. Ọlọ́run má jẹ́ kí èèyàn rìn pàdé èèyàn burúkú. Wọ́n dẹ̀ po inú bàbá yẹn pọ̀ ni. Báwo nìyẹn ṣe ń tọ́ ọmọ ẹ̀ tẹ́ wá sọ pé wọ́n àtẹ̀yìn àti àtàwọn ọmọ tó kù àtìyàwó, everybody, wọ́n kẹ̀yìn sí bàbá yẹn. Wọ́n fẹ́ fi ṣe show òun nìkan. Ṣùgbọ́n kí gbogbo èèyàn, kí gbogbo àgbáyé kán jẹ́ kí bàbá yẹn mọ̀ pé kì í ṣe àwọn nìkan, gbogbo èèyàn ló wà lẹ́yìn wọn. Àwọn fúnra wọn lá lọ fọ̀rọ̀ owó lọ bàbá. Àwọn fúnra wọn látún padà gbé sẹ́yìn tán ní bàbá ọ̀rọ̀ owó ni bàbá ń fẹ́, pé owó ló ká bàbá lára. Ẹni tó wèrè gan tó bá gba ọmọ owó ẹ̀ á sátẹ̀lé wọn, kán gbowó sílẹ̀, kán gbé ọmọ wèrè, kán sọ pé kí wèrè gba kó gbowó, kán gbọ́ ọmọ owó ẹ̀ débi pé ọmọ tíyàn rè láti kékeré, wọn wá sọ pé tani ò bá tani ò kí tó bá ó bá lose ọmọ ẹ̀, kó tún lose property ni. Ó kí ni problem wọn? Ogun ọ̀run bá gbogbo wọn jà ní agbára Ọlọ́run. Ogun ọ̀run máa bá gbogbo wọn jà. Anybody tó bá ti rí òótọ́ lẹ̀, tó bá ti sọ pé inú igbó lòun korí bọ̀ lọ, Ọlọ́run máa kí orí wọn bọnú igbó ni. And justice fún ọmọ yẹn ó máa ó is very is near. Àwa la fi pé ó pẹ́, ó ti justice yẹn, àwọn èèyàn máa gbà á. Ó dẹ̀ máa put end tí gbogbo àwọn alágbára ayé tí wọ́n fi tó ń lo pa lórí àwọn èèyàn. Tẹ́lẹ̀ ọ̀rọ̀ yìí ó ti so àwọn alágbára, ó ti so wọ́n kọ́. Wọ́n ti wà involved in this matter, and that is the reason tí ó fi ń difficult láti start láti pé kán lè tu ojú ẹ̀. Gbogbo àwọn èèyàn gan tán dẹ̀ táwọn èèyàn fi pé wọ́n depend lé lórí ẹni tí ò lórúkọ kan, òun ló máa jàjà yìí, òun ló máa jàjà yìí, tádẹ̀ tọ́lá gbògo fọlẹ̀. Gbogbo àwọn tí wọ́n fi pé tí ò bá sí àwọn kò tí ò bá sí àwọn kò ọkọ tèmi gan kú gan. Mi ò sọ pé ọkọ mi kú kí wọ́n lọ gba lọ́ọ̀yà, kí wọ́n lọ gba lọ́ọ̀yà pé ẹ̀yin family ọkọ mi o, ọkọ mi kú, mo gba lọ́ọ̀yà o. Kí ni kí lọ́ọ̀yà wá ṣe? Ọwọ́ mi ò mọ́ nìyẹn. Ọwọ́ mi ò mọ́ nìyẹn. Yes, kí ọkọ mi gan tó kú gan, mo ti ń pe family ẹ̀. I been calling them, báyìí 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 ni o, à ń lọ ọdún tíátà o, báyìí báyìí báyìí. And eventually when he died, and even bàbá ọkọ mi gan ló ní ọmọ lọmọdé, pé gbogbo ìgbésẹ̀ tí mò ń gbé ní gbogbo ìgbésẹ̀ tí mò ń títí gbogbo ìrìnàjò mi, wọ́n dẹ̀ ní mí lára. Kò sẹ́ni tó ní mí lára nínú gbogbo wọn. Bàbá ọkọ mi fúnra rẹ̀ pè mí nígbà táwọn kan sọ pé à kìnnì kan kìnnì kan, lọ kó ìwé ilé pamọ́, lọ gbé ìwé mọ́tò pamọ́. Mo ní mi ò lè tó máa ń fẹ́ gbà kọ́ wá gbà á, ṣé mi ò níṣẹ́ tèmi ni? Àdéhùn bàbá ọkọ mi sọ pé kò sí nǹkan tó kàn án pẹ̀lú gbogbo kinní wọ̀nyẹn, wípé gbogbo nǹkan tó bá ti wà ńlẹ̀, ìwọ àtàwọn ọmọ ló ní tọ́jú àwọn ọmọ. That is the only thing táwọn mọ̀. Sí ọkọ ẹ kú, o mọ̀ pé ò ní skeleton inú cupboard, o lọ gba lọ́ọ̀yà fún kí ni? Ibi gan tó yẹ kó ti bẹ̀rẹ̀ gan nìyẹn. Kí ló gba lọ́ọ̀yà fún? Kí ló gba lọ́ọ̀yà fún? Ọwọ́ ẹ̀ ò mọ́. Ọlọ́run á fún wa justice o. Gbogbo àwọn tó dẹ̀ ń jàjà, then the distraction ti pọ̀ jù. Ọ̀rọ̀ owó náà dẹ̀ fi ń distract àwọn èèyàn. Ọ̀rọ̀ owó ni, ọ̀rọ̀ owó. We should see it. Ṣe rí àná, lẹ́nu àná tí bàbá yẹn jáde, tí in fact mo wà UK, mo rí news yẹn UK. I saw the news everywhere, it's all over the places. Ṣe rí ara ti ń ta wọn, wọ́n ti wá rán àwọn èèyàn sínú àwọn groups, wọ́n ti rán àwọn èèyàn sínú àwọn groups lórí TikTok, wọ́n ti rán àwọn èèyàn síbẹ̀. Wọ́n sọ pé wọ́n ní foundation, wọ́n sọ pé kán jẹ́ kán parapọ̀, kí gbogbo group parapọ̀ síbó, kóníkálukú máa jàjà tiẹ̀. If we are fighting for the same cause, kán jẹ́ ká máa jà lọ. Wọ́n ti fi wọ́n ti wọ́n
Mi tiẹ̀ ní interest. Èèyàn pé nǹkan wá di máa jáde kó ń bẹ̀.
Wọ́n ti mọ̀, ara ti ń ta wọ́n, wọ́n ti mọ̀ òun báyìí. Nǹkan tó wá ń ṣe wọ́n báyìí ni pé wọ́n ti mọ̀ pé ìgbà tí gbogbo àgbáyé ti ń gbọ́ ní ìsìn, kò síbi tí Wùmí lè sáwọ̀, pé wọ́n ti ń fà láti ṣàdúró fún. Ìlú wo ló fẹ́ wá lọ?
Nígbà tí gbogbo wọn ti mọ nǹkan tó ṣe, wọ́n sọ fún kókó padà sí country ẹ̀, kó lọ fèsì nǹkan tó ń ṣe náà ni. So everybody ti ìkẹrí kíní ẹni tó gbé kíní ìgbìmọ̀ pé kán ṣe interview fún bàbá yẹn ní ìjẹta sáà yẹn, ẹni yẹn mo gbé fún kudos, mo gbé kudos fún ẹni yẹn. And You should not stop there.
Àwa ayé nu.
Kó máa continue bẹ́ẹ̀ ni, kó máa continue. Wọ́n rò pé dìde ní bàbá yẹn tí yóò bá tí àìlówó lọ́wọ́ òpààyàn lórúkọ dàmísà náà ní fífi ìyẹn ò dẹ̀ sọ ẹni yẹn di ìrìnà títì. Ọmọ ọ̀kẹ́rẹ́ ni bàbá lọ́yà Ọlánìpẹ̀kun, ọmọ ọ̀kẹ́rẹ́ ni. Kí bàbá lọ sunkún bá wọn lẹ́kìtì padà, kọ́ lọ sunkún bá wọn lẹ́kìtì, kọ́ lọ sí kọ́ lọ kọ́ jẹ́ kí kọ́ pariwo. Ológun dúdú náà jáde, ó bẹ̀rẹ̀ sí kọrin ìsọkú.
Ẹ jẹ́ fòpinnu mọ̀ lélẹ́yìí ṣé ó gbowó so fẹ́ sọ pé òun ò gbọ́, kò gbọ́ point nínú ọ̀rọ̀ yẹn. Ẹ fa àwọn olórí burúkú lẹ̀ bọ́n ṣe àwọn náà bá Nàìjíríà débi tán lélẹ̀ ní bọ́n ṣe àwọn náà ebọ́n náà sọ pé àwọn ló kàn.
Àwọn ni àwọn ló gbowó, gbowó lọ́wọ́, àwọn ló gbowó lọ́wọ́ àwọn èèyàn. Bó ṣe kàn wọ́n, ìyá wọn ló ń jọ lọ́wọ́ yẹn, kó máa jẹ́ kí bàbá yẹn sunkún lọ Èkìtì. Ọmọ Ọ̀kẹ́rẹ́ ni, Ìkẹrẹ́ wà lára wọn most notorious town ní Èkìtì State. Kó lọ kó sunkún padà síbẹ̀, kó sunkún padà síbẹ̀. Gbogbo àwọn kinní wọ̀nyẹn, gbogbo eléyìí tó ń bá kiri ní kinní yẹn, Ọlọ́run bá wọn ṣe. Nǹkan burúkú ló ṣẹlẹ̀ sí bàbá yẹn. Ọmọ tí yàn ti ń wò bí ògo, tó ti ń wò bí ìràwọ̀, wọ́n wá sọ pé bàbá fẹ́, ó fẹ́ gbà ìràwọ̀ ọmọ ẹ̀. Ìràwọ̀ wo ló ń gbà? Ìràwọ̀ wo ló ń gbà? Ọlọ́run á dáríjì gbogbo wọn. Àǹtí tẹ́ni, ẹkú iṣẹ́ takuntakun lẹ́ ń ṣe. Ọlọ́run á dẹ̀ máa tì yín lẹ́yìn. Gbogbo igba rúmọlẹ̀ á máa tì yín lẹ́yìn. Gbogbo nǹkan àwọn iṣẹ́ agbára yín kò sí ayé ò ní mọ̀ díẹ̀ o. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Adúpẹ́, ẹ ṣeun gan ni mà. Thank you so much. Ó dàárọ̀, ẹ̀yin èèyàn wa, ayé làjì sí. Thank you so much. Ẹ má gbàgbé láti like, láti love, láti share. Ẹ bá wa pín fáwọn èèyàn yín lé. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé a tún ti rí point mi o, àti rí ibi tán ti gún lọ́bẹ̀. Àwa mọ̀ bóyá wọ́n la ọkàn rẹ̀ ni, bóyá ọkàn náà wá yọ ń bẹ̀rùn, bóyá ọbẹ̀ náà dẹ̀ fi gún bẹ̀rùn tó gba ti gbé mark mi wá síta. Thank you so much. Ó dàárọ̀, ó dàárọ̀. Ah, ara ń ro mí ni o, gbogbo apá wàhálà mo ká ẹ̀ mo ẹ báyìí mo ṣe ń bẹ̀rẹ̀ rìn. Gbogbo ìtàn tí mo fi ń push kínní, ìtàn yẹn ń ro mí bíi, ah, ìtàn ni mo ṣe lánàá, ìtàn yẹn ro mí bíi lénìí lánàá, ìkànnì gbogbo ẹ̀ lénìí. Sorry, a ti wà lénìí. Ẹ ṣé gan ni o, bàbá yìí, ó dàárọ̀ o.